Ti kówó music dance school yẹn fún Gurexy ni. So why, I don't know why, I don't want to know why that is an issue. Or is it that they're saying that Gurexy is blocking Baba's? Because that is not an issue. We want to see transactions ẹni tó ń, that is, I don't know. Bóyá mi ò understand story yẹn dáadáa ma.
Yeye, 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 can I explain to you?
Yes, ma'am. Okay, ma.
When this issue of money, Abiku, Abirun, it started going around. So these people now came up on music, is the music pivot platform. They are now talking about is that, oh, it's the same thing Gurexy did when they made a group call. Baba was there, Gurexy was there, he himself was there, and one mommy Erolu, that they made that proposal. And they said Gurexy now stand as a blocking, as a stone for Baba, saying, oh, Baba ò lè manage you, Baba tí ò lè manage obìnrin. Imagine. So it's like a way of now, wọ́n mú èèyàn kan tí ò ṣe tó dá, yeah, ó ṣe báyìí níjọ́ kan, ó ṣe báyìí. This is what is happening. So tó happen nìyẹn.
Ẹ ṣé ma, thank you very much. Now I get the drift very well. Okay, sir. Okay, ma.
Thank you very much.
Sorry, let me quickly say to what mommy just said. It's just a way. Ẹ mọ̀ pé wọ́n ní tí èèyàn bá ti mú yín lọ́tà, kò sí nǹkan tẹ́ máa ṣe lójú ẹ̀. Tẹ́ bá ṣe the right thing, a fẹ́ wá ẹ̀ṣẹ̀ jáde nínú ẹ̀. In fact, when they were supposed to even open their ear and listen, that okay, normal, normal, if these people on the call, with all due respect, I don't know who and who called. I'm not going to say this now. You don't need any soothsayer. You don't need any professional to look at Baba Mohbad and say, okay, you want to look at what is you build person according to his passion. His passion is music.
God bless you. God bless you.
His passion is music, not dancing. Now, if you are proposing a dancing school or a dancing class, could it be there's somebody you're planning that is not even in the picture that is going to take over to help that dancing school, which is not Baba Mohbad?
Thank you. In addition to Honorable York, my Honorable York, could it be that they have been having a conversation with that person behind closed door?
Mommy, God bless you. Ọpọlọ yín ò ní jọba. And that's one thing I keep saying, that we always ask why. Because if you're coming and you see Baba, Baba has been going to studios, he's into singing. Why are you coming with a dance school, a dance class? Why? Could it be on the other side before you made that call to Baba? Could it be okay that you've talked to somebody, you guys have planned it, but you needed that Mohbad name to build an advert for that school? And you needed that thing would not be successful. It will never be successful. It will never be successful if you don't bring Aloba into that picture. So now you want to do the devil advocate by bringing Baba, thinking Baba will be thinking that you're doing Baba a favor. Meanwhile, you're fulfilling your own initial plan. Baba, you just want to use Baba's name. Now, wow. Some of us, they get sense. Now this is a this. Let me see another thing. You see, it is so funny. For example, I heard this. Let me say, me and Barrister Olaide came to meet me. And Barrister Olaide said that, ah, York, jọ̀ọ́, yá mi lówó, I need money, fún mi lówó, ìyàwó mi fẹ́ dákó wà lọ́sípítù, kíníkan, kíníkan, kíníkan. Mo ní, ah, bàbá, mi ò lówó báyìí o. Abeg, na God I use beg you. Mi ò lówó báyìí, báwo la ṣe máa ṣe? Ah, you be my last hope, kíníkan, kíníkan. Ah, ẹni báyìí báyìí tó gba báyìí báyìí fún ẹ níjọ́sí, ẹni tó gba ọlọ́pàá tó tẹ̀lé ẹ níjọ́sí, ó ṣe pé bí ọ́lì assist ẹ. Mi ò mọ̀ bí màá ṣe máa bá wọn sọ̀rọ̀ ni.
Kíníkan kíníkan, ah, ó dẹ̀ ti ṣe díẹ̀ tèmi àtẹni ti sọ̀rọ̀ over 3-4 months ago. Okay, hold on, jẹ́ kí n add ẹ̀. Now I added the person to the call. Then after I added the person to the call, the person did not pick. Later, the person now called me. "Ah, good afternoon, General. Ah, it's Olaide. He needs your help. I don't know if you can help me assist him. Can you just call him? His wife needs an is in the A&E, emergency, blah blah blah, in the hospital. He needs assistance." Now the general now call Olaide. Ah, Olaide, blah blah blah. Apparently, the amount Olaide was requesting for was maybe was doubled or was tripled, but that amount was met that day by the general. Now, Vengeance was now saying that, Shebi York used to talk to the general. Why is he saying he doesn't call the general? And York said that the last time I spoke with the general was 3-4 months ago. Olaide now said, "Ah, no, I don't think so. Aspect bẹ́ẹ̀ ó dà pé ẹ parọ́ ń bẹ̀ sá." Then meanwhile, Iye Bobaguana was say, Now, you see, the fact that it was because of Barrister Olaide I called General. And look at how they now turn it everything around. But this is a lesson to all of us. Let's be careful. Mr. Guresi, be careful. Ore ó ní ìwọ̀n. Ore ó ní ìwọ̀n. Ore ó ní ìwọ̀n. Thank you. God bless you.
Okay, young daddy. Sorry, I want to say something else. I want to tell you about Guresi weak point. We Leos, we have it. I'm telling you, it's not because I'm a Leo. We like to be in the midst of people, always happy. With tí ọkàn wa mọ́ everybody. That is why I already study it. Guresi is going everywhere. He has a free mind. He loves being in the midst of people. But my own, once I realize that, ah, wọn ò fẹ́ mi bí báyìí, èmi gan máa kọ́ tí wọn off pátápátá.
Bàbá Mummy G babe, Mummy G babe, ẹ bá lé òwí, ẹ bá lé òwí, ẹ bá lé òwí jàre pẹ̀lú lé
Ẹ mọ ìṣe pé mi ìbá wí.
Ẹ mú Leo sínú ilé.
Ó ní kí àwọn pé máa lọ sọ́dọ̀ ọ̀run ní o máa lè ní.
Ẹ bá lé òwí o.
Ẹ àbáwí bọ̀ tẹ títí wọn ibi tí fault wọn ni pé ikọ̀ tètè caution ara wọn ibi táwọn ti ní kinní nìyẹn. But we Leos, a máa mingle, we like to chat, we have to be. Even that day when this thing happen, he was still laughing with them, cracking jokes, not knowing ó máa di báyìí. Like irú èmi ní that spirit máa ti sense ẹ̀, máa kọ́ da wèrè bọ́ọ̀lù ẹni pé àbí kí ló ń ṣe yín bí mọ̀mí yé ti pé ṣé lè yóò wọ́n ti dàlú ẹ̀.
Ó dà kan ṣe mistake ní registry office fún wọn ní birth certificate.
Òye mi o, èmi ò mọ ní ilé òtí wọn.
You know that you are retired violence general now. Everything violent.
He was still cracking jokes that day. So yẹn náà fi mú lọ́wọ́ pínpín ní tẹ́ bá ti da wo bàbá wèrè bólẹ̀ pa àbí gbogbo yẹn ń ṣeré níbo lẹ ti wá náà, like mọ́mí yéètì àbẹ́lẹ̀ ń ṣeré ní ẹ ti mọ̀ pé that is it, honestly. Ọkọ̀ take ẹ pé èèyàn da, ó ní free mind, ó ní good heart.
Hello, mommy.
Can I interject you, Mommy?
Mommy. Mummy, ẹ jọ̀ọ́ mà, èyí tí wèrè kan tó ń pè níjọ́ yẹn tí wọ́n lọ plant tó ń pè tó ń sọ òṣì ọ̀rọ̀ tí mo try láti kí fún ọmọ tó dàbí ìtàn fẹ́ fi bọ̀gùn tó ń rán níṣẹ́, agent of devil.
Ilé ò lè
Agent of devil.
Ìwà ilé ò lè wù yẹn.
Ẹni tó send message sí mi pé kémi wọ́n nu Tóyìn pé tí Tóyìn bá tún drag, tí Tóyìn bá lọ fún PS, àwọn máa drag ẹ̀. He has been telling me to discourage Toyin from saying anything against PS.
Imagine, imagine. Imagine. It is well o.
To chat me up o, the chat is with Toyin, the chat is with some certain people. Even as at the time tó tó sọ pé kíní kan kíní kan yẹn, Cherry, people should not be judged by their name, judge them by their action.
I saw the chat now. I saw the chat.
Bàbá Guresi.
I can decide to write Satan agent and I'm acting good.
Bàbá Guresi wọ́n gbélé lánàá.
Wọ́n gbélé lánàá. Ẹ̀kọ́ máa ń sọ, àwọn kan náà ń sọ òtítọ́ níbẹ̀. Ẹ̀kọ́ pé bó ṣe ní no, don't answer that person, pé àwọn náà ló máa ń kọ́ sí wàhálà. Wọ́n máa fẹ́ kẹ́ máa sọ pé wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. The man said no, kọ́ má dá lóhùn pé ẹ jẹ́ kí kìíní die down. I don't know the man. He put a call, I think from Facebook call, wípé no, ipe kan fi ogbó kìíní sílẹ̀, pé he shouldn't answer that man. Ẹ irọ́ ni Gurexy ń try láti cover up. The man now called after pé don't listen to this kind of people again. And even olórí ẹbí wọ̀ like òótọ́ ni, ẹ má bá mi sọ̀rọ̀ Gurexy mọ́, ẹ má jà sọ̀rọ̀ ẹ mọ́. So kò ṣe gbogbo náà ló kúlà.
Kí ni mo fẹ́ cover up ẹni? And to God who made me, mi ò ní nǹkan kan bá PS sọ, mi ò bá sọ, mi ò, mo ti block ẹ̀, mo ti block ẹ̀.
Ẹwẹ́ fàbíyẹn yẹn sílẹ̀.
Now the thing is, no, ẹni yìí tún jáde, ó sọ wípé nǹkan tó pa wá pọ̀ was not dashing me money, was a business between us.
Àbí o.
And mi ò mọ, mi ò mi ò mi ò rí gẹ́gẹ́ bí
Ah, he even came out to talk about it, to be sincere. Well, it is well.
Ó ti wá ń sọ pé ẹni tó fún ẹ ní kinní.
Can I interject?
The only thing I have against PS now ni pé o ṣe transaction pẹ̀lú mi and you are going about sharing it with people.
That is it.
That is devilish.
Piers is a devil.
That is That is devilish.
I've said it.
Can I interject?
Bàbá ẹ má bínú, màmá ló lè jà. Gurexy bá kí lóye tẹ fi ń wà bọ́dà ẹni tó gbé kinní èèyàn kan tó ní fọ́tọ̀ tó gbé ìta kan, ẹ̀yin ní kọ́kọ́ ló gbé ìta. Ẹ̀yin gbà tẹ ti clear ara yín tó wù náà dẹ̀ ti sọ pé yẹ ẹ̀fẹ̀ ṣe
And for the information of Ẹ jọ̀ọ́ mà, for information, for clarification, àwọn kan truck tá à ń sọ ń pẹ́, ojú kan tó wà ló wà o, kò fún, kò send truck sí mi, kò dẹ̀ fún mi ní truck o.
Can I can I talk now?
I wanted to help. Ìgbà tí ò dẹ̀ work, I hand off truck ẹ̀, onú yáàdẹ̀ tó wà náà ló wà. That's all. Kò send truck o, truck ti wà ní yáàdẹ̀ before I went there. Thank you.
All right, I have one or two things to just say to these two issues on ground. One,
General Toyin Peperempe, you will speak after Gladiator Lomirija. Sorry, okay?
all right, okay. So we are all here because of justice for Mohbad. And this justice we are seeking, and I pray God will hold us until, and when we get this justice, we see have good communication within us. What I want to say now, as my name goes, if you are here for justice for Mohbad, and God willing, you have a business partner, either you live anywhere in the whole world and you are truthful, and God bless you for standing for justice, because they say, well, God will bless and change people's life after standing for the truth for other person. Either they can talk for themselves or not. Mr. Gurexy, I can never and I will never behind court, even before today. I've been standing for you. They called me and I say I trust Gurexy. So what I'm saying is that if your business, you have someone you want to do business with, and God bless you because you are a man that need to provide for your family, and then God bless you through anybody you meet here to fend for your family. I'm not faulting you for it. And whatever business you do, whatever business you do with anybody, it is your business.
Just to bring me my phone.
My own is you are standing, you are standing for Baba Mohbad, and that cannot take your livelihood away.
Mute o, host mute.
And I cannot use that one to take your livelihood away from you. But there's one thing I want you to know. In the process of doing that business, make it make different that, okay, I'm doing business and my business is not to tell anybody what I know about justice for Mohbad. Either you know anything or you don't know anything, because I know there are things you don't even know. So in that case, there's a boundary between your business and justice for Mohbad. The second thing I want to talk about is this music thing. When you say Baba love to have a mini studio rather than having a school for music or whatever, they did not object to it. Baba say mini studio. The people that is offering Baba the The school for music or school of music. They did not object that, okay, we cannot do a mini studio. What we have in mind by force is to do school. They went away. And for as long as they have come, and I know it's not less than 60 days, or let's say 60 days, they have not called back to say, ah, Baba, what are you thinking about this school of music or this mini studio? That is where me, I like to draw my conclusion from. When people are not serious, they just want to come and hear from your mouth. The person that want to do school of music for someone, I don't think the business is viable, even to the person proposing it. Me, I did not go to school plenty, oh, but I reached university before I say I don't do. And when I was in school, I have studied business administration and management. So I know how to administer a business and how to manage a business. I tell people, if you want me to invest in a business, that you bring a proposal for me. Okay, how much do you have? How much am I investing? If I have the capacity as I am to manage two people in a business, and I bring my proposal to you, or you bring a proposal for me and say, okay, I want you to manage 10 people. I have my right to tell you, ah, me, I cannot manage that 10 people now. For a reason best known to me, I can manage two people successfully or three people. So if you now put me on a rope and say, okay, by force, you will manage 10 people. And when your business now fall, will you blame me? I've told you my weakness. I've told you what I can do. Baba say, I need a mini studio. And you are now saying a school. And someone say, ah, Baba ò tí lè ṣe kinní yẹn sí. And there's another thing there. Baba never request for a school. Baba request for mini studio. If truly you want to do it and you don't have money to build that mini studio, because to build that mini studio is bigger than to build that school, if you look at it very well. Studio, the mixer and everything they use in studio is expensive than the guitar and the ìlù and the drum you are going to put, and maybe a microphone to sing and teach them how to dance. So the mini studio to me is more expensive than the school to build. If you cannot do it that day, why don't you say, ah, nǹkan tẹ́ ẹ fẹ́ bàbá, what you want? I don't have the power to do it o. And that will end that discussion. They call it end of discussion. Then you don't have the right or anything that will bring it out to open. Àmọ́ máa propose school àwọn tó ń jó àtàwọn tó ń kọrin. I propose it to Baba and Baba and Gurexy. Gurexy is saying Baba cannot manage it. The money you make from mini studio, I am telling you here, you cannot make it in school of music. Do you know why? Most people that will come to that school to come and learn dance, if it's 10 people, how much do you want to charge them? And do you know hundreds of youth are lining up to use studio? Yeah, hundreds of youths. They want to use that studio badly. So to me, the mini studio will give Baba more money and less management, because you don't need too much people to come and help. So who is deceiving who? It is the people that hate you, Gurexy. It is the people that did not like Baba that they will sell this joke of a story to, and they buy it with all their hearts. I am telling you, because even though I've never been in music, I can sit down and check things on YouTube, how it works. I tell people when they say, come and do interview for this job, you don't know, go to YouTube and type it there. Your interview will be there looking at you. Study it and go and get your job. What is there?
So once you know that you are a fake person with a fake proposal and fake help, it is that place you will come and say, hey, when I say I want to do this, that you know that that man, even without Gurexy saying it, if that school is allowed to happen, and under 3 months the school collapse, wọ́n á ní bàbá ti jẹ gbárùn. Baba have wasted it. Baba cannot do anything. Baba is this, Baba is that. They will not think that, okay, bàbá yìí, nǹkan tá a gbé síwájú ẹ̀ kò lè ṣe, nǹkan tó lè ṣe leléyìí.
And they will start bashing him again.
Yes, now that's the spirit to nail him more and more. The way they come for Gurexy, it would have been they come for Baba. And thank you, Gurexy, for taking this bullet on behalf of Joseph Aloba. That is what I can say to you. And I yield my mic once again. Thank you.
Thank you very much.
Toyin Peperempe o.
General Tony Peperempe, are you there? It's like General Tony Peperempe is not there. Okay, has come back. Welcome.
Good evening. Mo kàn rẹ́rìn-ín ni. Good evening, everyone. All the panelists. Good evening, host. I greet you. Commenters, I greet you. Mo ti ń darí ẹ̀rín nígbà nítorí I'm just picking points. You know, when I listen to people, I love to pick points, digest whatever they say, and pick points out of it. You know. Like what Doc Daddy said, I was sweeping, I had to drop the broom while I was laughing. Now I connected everything together. And mo wá gbé bọ́yẹn ń sọ̀rọ̀ yẹn, wọ́n kàn gbé picture. Ẹ mọ̀, sometimes when you're listening to someone, they'll bring the picture of what exactly they are talking about to your face. You know.
Sorry, Lady Toyin Peperembe. Ẹ má bínú.
Yeah.
This Adam that is here, please, sorry.
Ah,
This Adam, what is your name? Adam àbí kí ni lórúkọ ẹ̀? Ṣé o ṣílé yà ni àbí o ṣọ̀nà yà àbí kí ló ń ṣe ẹ́?
drop Adam.
Funky Mama, she's not doing her job very well. And we need to sack her.
Ah, ṣé kì í ṣe pé wọ́n ń ṣe ẹ́ ṣá?
And Funky.
Where is the Adam? I've not seen him. Oh.
Oh, my sister.
Wèrè ti fẹ́ dí sí ni ẹ filẹ̀ olòṣì ń bó ló wà.
I'm looking for him now.
Ó ti sá lọ.
Ní comment section ló kù mọ́ ẹ̀.
Adam, Adam. Don't worry, we will see him now.
Adam and Eve. Tí baby mi fi rí ẹ yẹn, you are very stupid. Mo fẹ́ ṣe jẹ́
Maybe the bínú tán.
nígbà tí mo máa frustrate èèyàn, tẹ́ máa jẹ́ kí èèyàn ṣáà sọ̀rọ̀ ṣá. Mo fẹ́ ṣe calmly girl. Eh? So, as I was saying, wọ́n kàn gbé picture ẹni yẹn wá fún mi ní pé òun ló wà lábẹ́ gbogbo ẹ̀. Wọ́n ti ìjọ pa, wọ́n ti ìjọ kún. Because the person you mentioned, the lady, the woman you mentioned, is close to him. They are very close. And they don't want to use his platform to make that announcement. They now went somewhere else to say that doesn't mean he is not among them. It was planned. And Gurexy, this is why they can never like you. This is why they can never like you, because you're cutting them off. And what they are bringing now, is it necessary? Is it? Is it necessary now? Like, nǹkan tó ń gbé bọ̀ yẹn pé ọ̀ tún wá gbé studio wá fún bàbá. Wọ́n ń gbé dancing school. Dancing school yẹn ló pa mí lẹ́rìn jù. Oh Jesus, irú àwọn èèyàn wo lélẹ̀? Who are we dancing for? What are we dancing about? That's my question. Ijó wo la fẹ́ jó? Àwọn wo la fẹ́ kó wá sí school kan wá jó? Àwọn ọmọ ṣé ijó ló kàn wá kù ní Nàìjíríà yìí? Káwọn ọmọ kọrin gospel song ẹ̀rọ yẹn.
Mo wá ro one plus one pọ̀ bí York ṣe ń sọ tó ń sọ, ah, ah, ó máa ń jọra wọn, ó máa tọ́ pọ̀ bàbá.
General Tóyìn, Ẹnìkan ti ń da yín lóhùn o. Wọ́n ní pé wọ́n ní cultural dance ni wọ́n fẹ́ wá ṣe o, cultural dance ni wọ́n fẹ́ wá jó.
Ẹ wò, màá rẹ́rìn dákú lálẹ́ yìí throughout ni.
Ìyẹn ló máa máa jẹ́ sọ̀dí làbàlàbà.
Ah, no, àwa dé.
Èwo sì lè làbàlàbà bẹ́ẹ̀ bá yọ àbàṣe kan.
Àwa dé. Àwa dé. Àwa dé la máa jó àwa ọmọ Mohbad, àwa màmá dé o, because I don't understand. The father is a musician and kí lóyìnbó yìí náà tó sọ tí bọ́ọ̀ yìí sọpọ́ lò fóun? Kí ni interest yín? Yes, kí ni interest yín nínú nǹkan tẹ́ fẹ́ dálẹ̀ fún bàbá yẹn? And téèyàn bá fẹ́, téèyàn bá ra okùn, tí bá ra okùn, tí bá ra ẹran, Haúsá tó bá fún mi lẹ́ran yẹn máa sọ okùn ẹ̀ lẹ̀ fún mi kí n máa mú lọ ni. It's just like they came like àwọn náà wá bí African TV ni. Do you get? Ó máa rí bẹ́ẹ̀ náà tó bá yá. So wọn ò ṣe kínní kí. Why is it that tí bàbá ò bá ṣe nǹkan, why are you always pained? Why tó yẹ pé ẹ máa ń níkùn sínú fún àwọn èèyàn? Why? Just because baba is not doing what you wanted. Who are you? Okay, ask yourself that. Who am I in this justice for Mohbad? Báwo ni tèmi ṣe jẹ́ nínú justice for Mohbad? Ṣé mo tán mọ́ bàbá yìí ni tó máa fi gba tèmi tó tọ́? I can give my opinion. I can give my opinion. That doesn't mean Baba must accept my opinion. That doesn't mean Baba must accept it. So mo wá ro gbogbo ẹ̀kọ́, mo ní, ah ah, ẹni yìí máa ń wà lọ́dọ̀ ẹni yìí náà. Okay, wá move lọ sọ́dọ̀ ẹni yìí so that kó má balẹ̀ wà obvious pé òun ó ní ọwọ́ ń bẹ̀. Ah ah, ó ga. Ó wá lọ sọ́dọ̀ Music Pivot, àbí kí nìyẹn ń jẹ́? Ó wá lọ kú kẹ́ ń bẹ̀, ó wá gbé wá, ọ̀sẹ̀ ó jiná, ó wá gbé wá fún. But Gurexy, I'm going to say a very big thank you for turning that shit down. Thank you so much. Thank you. Ẹ̀yin lè rò bí ẹ̀yin kò sọ̀rọ̀ ti yín ni, but you did a great job by turning it down because it doesn't make any sense to me. It doesn't. It doesn't. Ìjọ wo, ah ah, àwọn àgbàlagbà, ah, tó bá tiẹ̀ wá jẹ́ bàbá bá jẹ́ mo lówó, tẹ́ bá lówó, ẹ má máa ṣe àwọn olówó. Well, àwọn olówó gidi ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn olówó gidi ò ń ṣe bẹ́ẹ̀ because nǹkan tí mo feel ni wípé olówó gidi will ask bàbá, kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ wo ẹni tó ra mọ́tò fún bàbá, kò sẹ́jọ́ wẹ́wẹ́, èèyàn kan péré ẹ. Ẹjọ́, ah ah, a ní problem o. Tó bá jẹ́ mi ni mo fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni, bàbá, èmi abùjẹ́bùdànù, kò tiẹ̀ ní jẹ́ problem. Bàbá, ẹ lọ wábi tẹ́ bá fẹ́, èlò ni. I feel that's how to live when you call yourself a rich person. But if you're not acting like that, sorry, you're poor. You're not rich. To God who made me, you're poor. If you think you want to stop people because of what you're doing for them, then you're not rich. Àtòtòṣì ni ẹ man. Àwa tá a lówó tó yí gan, àmọ́ kó tá à ń ṣe tá a máa pè é òkè, báwo ló yẹ fẹ́, kí ló fẹ́, òkè lọ wá bí báyìí, òkè kí ló tó fẹ́ ṣe ni, èlò ló máa parí ẹ̀, ó yá lọ, ó yá gbà, ó ti tán ní end of mi ní wáyìn wò. End of discussion. So ó máa ń funny sí mi tí bá rí àwọn kan tó pera wọn lólówó ẹ, àwọn náà dé, àwọn náà ṣe bí tòótọ́ ẹ, á drop iye báyìí, ẹ wá àwọn tó lówó.
Àwa la fún yín ní 3 million. Àwa la fún yín ní 4 million.
Jesus, ẹ mọ̀, ẹ jọ, host, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn panelists àtàwọn commenters. Àwọn kan ní o, because kò ṣe àwọn pa àwọn tó wà lókè, yes, 100. Àwọn tó wà ní comment section, bóyá out of 100, bóyá 40, because àwọn èèyàn gidi tó wà ń bẹ ò ju 40 lọ. Ó lè jẹ́ from the other side lọ ti wá, so ẹ má jẹ́ kó gbogbo wa pọ̀, we are not the same. Bó ṣe rí nìyẹn. Kí ni ká sọ nípa wọn? They are amazing. Wọn ò dẹ̀ ń pariwo. Ta lélẹ̀? Ah, chance náà ni. Wá ṣe wá dákẹ́, wá ní don't worry about it, don't worry, don't tẹ. Tó bá sọ thank you jù gan, wá sọ pé ó ti tó. Ah ah, ẹ wà lára wọn náà, àǹtí Aláyọ̀ tí n bá fi yín sí ṣe fẹ́ kí n jẹun lálẹ́ yìí. So, ẹ jọ̀ọ́, stop forcing things on Baba. It's not nice. It's not nice. Haba, nǹkan tẹ́ ẹ bá lè gbẹ́, ẹ má ṣe fún bàbá yẹn just because of he needs help. Ẹ dẹ̀ ṣorí kẹ́ gbójú kúrò ń bẹ́ẹ̀, kẹ́ yé ṣe àwa la ṣe, àwa la ṣe, èmi nígbà tí mo ṣe. Ọlọ́run ló ń ṣe é, kò ń ṣe ènìyàn. Ọlọ́run ni. Always give glory to God, always give all the honour to God. Mi gbọ́ lẹ́nu wọn rí tó sọ pé ah, Ọlọ́run ló ṣe má èmi ni, ah, ìgbà tí mo ṣe, èmi ni mo ṣe, èmi kò dáa.
Peperente jọ, jẹ́ kí n interject jọ. Àwọn oore ṣe kárí mi, àwọn oore ṣe kárí mi, àwọn oore credit card.
Go ahead.
Ẹ má jẹ́ kí n ẹ má kọ́ má tiẹ̀ jẹ́ kí n bínú.
Ẹ má bínú, ẹ má bínú, sísí mi, sísí mi, ẹ má bínú.
Àwọn oore orí platforms.
Ẹ jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀.
Àìmọye àwọn èèyàn tó ń ṣoore, tí wọ́n ń ṣoore tí
Àwọn olùgbẹ̀bẹ̀.
Ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o.
àti ẹ̀ gbọ́.
Àgbọ̀ rárá, Ọlọ́run.
Àwọn heroes pọ̀ tó ń ṣe nǹkan ribiribi, tó ń ṣe nǹkan ribiribi fún Mr.
I swear to God, under G.
Lọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ wà ní comment sections, wọn tí ì gun orí panel rí, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe nǹkan ribiribi.
Rí.
Àwọn kan á máa jókòó sórí panel, wọ́n máa ṣe pípọ̀, wọ́n máa ṣe pípọ̀ àwọn nìkan.
Ah ah, who are you?
Kí gbogbo wọn kọ́ kó ṣì dànù, kọ́ kó ṣì lọ.
Ah, ẹ má bínú, mo understand. Sísí mi, ẹ má bínú. Kí ni ẹ máa ń wá irritating wọ́n ọkọ̀ money? They don't know the way they look when they are saying that thing. They look, for me, they always look stupid lójú mi. Pé èmi ni, èmi ni, èmi ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gurexy bàbá, ẹ ní jábọ́. Ẹ bẹ́ ṣe ẹ kúkú mọ̀ ọ́ ṣe, ẹ mọ̀ ọ́ ṣe, ọ́ ti ní Leo bá ṣe rí ni ẹ̀, but èmi máa ń caution níbi tí n bá ti mi ti ẹ̀ ń dúró sí surroundings, tí bá ti ń rí mo wà àtà láti gan, tí bá ti ń rí àwọn moves kọ̀ọ̀kan tó ti ń ṣe bí àbòsí, ẹ èmi á ya kúrò ńbẹ̀, máa ya máa wò wọ́n látọ̀ọ̀kan. So and Gurexy ò kọ̀ mojú ni, bàbá ò rányàn, bàbá kan ṣe tí wọ́n lọ ni. Ọlọ́run akọ yín mọ̀ ṣe. Keep doing what you're doing. The only person that can disclaim you in this justice for Mohbad is Baba Mohbad. And if Baba is not saying, "I don't want you," who am I? Who are those people barking like dogs? Ah ah. Who are we? Who are we? Baba needs to take him up. You can imagine. Wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n wá wọ́n lọ́jọ́ yẹn, wọ́n wá ń rẹ́rìn, wọ́n wá ń dúró, wọ́n wá ń ruga, wọ́n wá ń sọ̀rọ̀ bí Ọlọ́run, wọ́n wá ń ṣe bí Ọlọ́run. Ó dùn mọ́ wọn gan. Èmi náà wá ń bá wọn rẹ́rìn. Mo ní ẹ má worry. Èmi wá ń tàka lẹ́yìn rẹ̀. Ẹ má worry. Ọjọ́ ìsìn yín bọ̀, don't worry. Ó dì kan lénìí, àbáyín sún síwájú ni. So thank you so much for everybody tó dúró ti Gurexy. Though bẹ́ẹ̀ tiẹ̀ dúró tì mí, mo mọ̀ pé Ọlọ́run wá dúró tì mí. Mo jealous glory. Ẹ má pàtẹ́wọ́, ẹ má pàtẹ́wọ́, inú bí mi. Bàbá, ẹ má pàtẹ́wọ́, ẹ má pàtẹ́wọ́, bàbá, ẹ má pàtẹ́wọ́, inú bí mi. Ṣẹ́rí, èmi rò bẹ́ẹ̀ love mi ni o. Àṣé Gurexy, ẹ love Gurexy, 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 Gurexy. Báwo lẹ ṣe ní máa kó Gurexy sínú wàhálà sí? Ẹ parí tó torí bẹ́ẹ̀ sí pé àwọn eléyìí o, wọ́n lè dúró ti anything ọkọ, àwọn eléyìí wọ́n máa dúró tán. Ẹ mọ̀ pé èmi náà wà vulnerable ṣá.
Ah,
Hòtẹ́ẹ̀lì ni mo ti ń sùn. Hòtẹ́ẹ̀lì ni
A rò bóyá Rock of Gibraltar ní General Tóyìn ní tiẹ̀.
Hòtẹ́ẹ̀lì tiẹ̀ ni mò ń sùn. Tí bá ti wẹ̀ ní kí n máa tó bọ́tà, mò ń lọ sùn sí hòtẹ́ẹ̀lì.
Ah, all right o.
Dáa.
Hotel ló máa ń dúró, hotel ló máa dúró tì yín nìyẹn.
Ẹ show me love. Ẹ show Bàbá ṣe tiẹ̀ kọ̀ ráhùn káwọn èèyàn máa dín ẹ̀mí wọn ò dín ẹ̀mí kí wọ́n ọ̀ bèrè tó báwo ni ṣé wọ́n ẹ́.
Hotel.
I'm back, Tóyìn, you be hard cookie. No, ẹ má máa wò mí. Ah, kò dáa, Gurexy nìkan kọ́ ló soft. Ẹ mọ̀ pé Leo ni wá, Leo ni wá, Leo ni wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé Leo Messi?
I stand with Tóyìn, ẹ̀hẹ́n. Bàbá,
Ṣé Leo Messi or Leo DiCaprio? Which of the Leo?
I stand with Tóyìn. Ṣèbíyàn ló ń stand with me yìí. Ẹ mo kàn rí I stand with Gure, mo kàn pòṣe ní lábẹ́lẹ̀. Ẹ̀yin lẹ mọ̀.
Leo, the Leo Messi.
Ó dáa.
God bless you. God bless you.
Ẹ ti rí I stand with Tóyìn, I stand. Ẹ ṣé gan-an, mo appreciate. Bí o tiẹ̀ jú pẹ́yìn nìkan lẹ̀ ń type ẹ̀, ẹ ti fẹ́ type tó mẹ́fà là ń bí.
You have millions behind you.
Ẹ kú dàrí.
Don't worry. You have millions behind you.
Gurexy, èmi àti yín, ìjà èmi àti yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo jealous yín kú, mo jealous glory yín.
Ah,
Ẹ má yẹ kó pa Gurexy fún wa.
Somebody is saying I fall for Toyin. I fall.
Ó yá, pàtẹ́wọ́ fún mi náà, pàtẹ́wọ́ fún mi náà kò dáa.
Ah, you should stand though. Don't follow. Ah, ah, ah.
Ẹ ṣé, thank you, thank you everybody. Thank you for standing by me. Thank you, thank you. Oh, thank you. Thank you, thank you. Thank you. Inú mi dùn, inú mi dùn lálẹ́ yìí. Màá sùn dáadáa. Thank you, I love you all. Thank you. Ó dàbọ̀.
God bless you.
Ire o.
God bless you, General Toyin.
Ajé àdì.
God bless you for all you do. God bless you for all you do. God bless you for standing strong. I want to say big thank you to everybody that has spoken and those that will still speak. We are still in justice for Mohbad, and we are happy that we are standing for the truth. And the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." We bless God because we have known the truth and we have never departed from that path of truth. And that truth that we know is what has been giving us the fortress, is what has given us the fortitude to carry on, to march on into the battle, and we will never look back. It is justice for Mohbad or nothing. We will not compromise. We will not sell out. We will not be sold. Our conscience will not be compromised. We will not give up. We are relentless. We are unwavering. We will not be tired. We will tarry. We don't mind to tarry in getting the justice. We will wait and justice shall be asked. God bless you. God bless you. God bless you. Who is next? Is it Gladiator Local now? Am I right? You can van up, please. Or General Barrister Olaide, or do you want to speak to us briefly?
Hello, Mr. Vengeance.
All right. Thank you. Go on.
Mr. Vengeance, can you hear me?
I can hear you, Vivi. I can hear you clearly.
Yeah, I have to interrupt this because somebody called my attention. Somebody called my attention to a topic that one of your panelists is treating, and I would like to talk to that Mr. Gurexy directly. That a lot of things has been.
Fortunately, Mr. Gurexy is not on the panelist, but he might be on the comment section.
Is there any way you can bring him up so I can interact with him? I want all the panelists to listen.
Let me try. If it's on, all right. Let me look for him. If it's in the comment section, then I will do that. Do you want to hold on till when he comes so someone else can speak, or you want to continue speaking and then you speak when he's here too?
Thank you. Well, let me continue.
Vengeance, I think he's busy. Local, you can continue.
All right. All right.
Let me make it. I mean, let me correct a statement.
Okay.
There was a reference made to a lady. It is all wrong. All the narrative is wrong. I was on that panel. That was way, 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 way before the scandal. It was way, way, way before the scandal. So this lady, she's a very highly respectable lady. I don't think all the narrative that was made about that particular incident, that lady doesn't deserve it at all. That arrangement, that is why I was requesting for Mr. Gurexy to come up. That narrative was totally wrong. And it is a very, very disingenuous to that lady. This lady is a very,
No, which of the narrative?
It was about Mr.
Gladiator Local.
Gurexy, about the school or no school. All the narrative was very wrong. It wasn't. I was somewhere around there listening to that when they were discussing with that this thing with Mr. Gurexy at that particular time.
Sir, Daddy,
It was way, way, way before.
What was wrong about the issue of the school, please?
Daddy Local.
Wait, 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 wait. I don't want to be.
Were you on the phone with Gurexy, the person, Baba, and all? Were you there? Were you on the phone with them? Were you there?
I wasn't there, but I was there when the particular lady was discussing it with the. I think it was, yeah. I think I was there, but it wasn't the day that they had that meeting. But I was there when they were brainstorming with Mr. Gurexy. But it wasn't the closed meeting. You understand me? So everything that was narrated there was totally wrong. I don't know where the story is coming from. Either where the story is coming from is wrong. People are just putting all this to manipulate the what I don't know, maybe the controversy that is going on. There's no, it's not good to be, I mean, bringing people into controversy that doesn't even have anything to do with them. That's why I wanted Mr. Gurexy to be around so I can ask him a couple of questions and he can narrate, make set the record straight. This lady don't deserve that. I don't know what the time
Okay.
Sorry, sorry.
maybe.
I'm gonna progress now.
Gladiator Local. Do you yes?
Sorry, Brenda. Sorry, I'm gonna put Grace now.
Do you want to explain vividly what happened
He has cleared himself, but I don't know what he wants. I don't want.
This is a very
I don't.
and what was wrong?
highly respected lady that she is 100%, even more than 100% behind Baba Mohbad.
Now
She will never, never,
Gladiator Local,
I can be highly.
never
Gladiator
Anybody can be highly
condescend something.
Doleka, calm down, calm down.
respected. No, sorry, anybody can be highly respected and you can still mess up. It doesn't matter.
Well, whatever, but
Do you want to
I don't know the person you're talking about.
I find it very
explain to us what happened there?
I'm gonna bring Grace in.
well.
I'm gonna drop. You're gonna engage him, but he has already cleared himself. But no problem. I'm gonna try and reach out to him so that I can come here. That what you want, no problem. But you can remain. Others can talk. But I wanted to speak sometime, but I'll call him now. Then settle this thing. But I don't know what you're talking about.
Yes. I think Honorable Young Daddy is here now.
Can I ask the man? Oh, hold on, hold on, hold, please.
Maybe he knows about what you are talking about.
Let's get something straight, please. Sorry, the person that is talking, can you open your camera? Please put him on the big screen, please.
Hey, listen to me, listen to me. I don't have to go on the camera.
Please, please put that person on the big screen.
I don't have to get on the
Host, put that person on the big screen.
Okay, come on, big You sure be you don't want to go on camera. Come on camera.
Please, host, pull that. We are setting record straight.
No, ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ sọ ẹ jẹ́ ká sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
You are here to set record straight. Put the person on the big screen. Open your camera.
Ẹ jẹ́ ká fúnra wa ní respect bíbá ẹ̀.
Don't worry, don't worry. You started with English. We are going to end with English. Don't worry, don't worry.
Come on camera.
You started.
Come on camera.
Hold on, hold on.
Tó bá ti di,
Oh, host, put him to host, put him on the big screen,
Let's calm down, please.
Our honorable,
and he should open his camera.
our honorable,
Let's have a good discussion.
our honorable.
Mommy Lórinjà, no.
We can't be talking about
Mommy Lórinjà, no. Mommy Lórinjà, no, ma. Mommy Lórinjà, no, ma.
I concur to what people are saying, but just hold on.
Mọ́mí ló ranger, rárá mà, mo fẹ́ ṣí kámẹ́rà mi báyìí.
no, no, no. Nobody should interfere, oh, please.
Ẹ̀hẹ̀, ẹ ṣí kámẹ́rà.
Now this person should open camera. Then let's start from there. Let's start from there. This person should open camera, then we'll discuss. If not, Gurexy is not coming to clear anything with you. Let us know who is talking. Oh yeah, we have questions to ask. Please, if you want me to open my camera, I can. I will open my camera. Please open your camera, please.
hey, my brother, I'm not gonna open my camera. Ṣé ẹ gbọ́ mi? Mi ní ṣí kámẹ́rà mi.
Then you don't have anything to say, my brother.
Ọmọdé kọ́ ni mí, ẹ ní sùúrù.
You don't have anything to say. Maybe hold on, hold on, no. You don't come here and tell me any suru, please. You don't come here and tell me any suru.
Is this your platform? Is this your platform?
You don't come here. Does this platform belong to you? What is your identity?
Hey,
Open your camera. We want to know you.
that is my identity, local. Why do you have to see my camera?
No, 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 no.
What has my camera has to do with it?
Local is not a name. Open your camera.
What has my camera has to do with it?
Oh, if you cannot open your camera, then you drop.
Come on. Èèyàn try láti correct yín.
If you cannot open your camera, then you drop.
Kí ni matters wo lẹ try láti prove fẹ́yàn?
You can't be spilling out rubbish.
Èèyàn try láti correct yín, ẹ̀ prove past matters.
Ìwọ ni class teacher, ìwọ ni class teacher tó fẹ́
You can't be spilling out rubbish that you don't know.
Nobody is cleaning out rubbish.
wá correct àbí?
You have to give
Ìwọ ni class teacher tó fẹ́
You don't
respect where respect is
wá correct.
have to speak rubbish.
due. Come on.
Open your camera. You call yourself local. Open your camera. If you are sure you are a man, And you want to set the record straight,
Uh-uh.
Mr.
open your camera.
Mr. York, Mr. York, please, please.
Oh boy, let me tell you, if you put me on the scale of your dad, maybe me, I'm older than your dad, or me and your dad be the
Mr. York, Mr. Local, Mr. Local,
Kókó sì dànù.
God punish you.
No, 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 no. Please, Gladiator Local, can you calm down, please?
Sórí débẹ̀
We don't come here to insult each other, please. We are not here to insult each other, please.
Vengeance, hold on, hold on, hold on. York, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
This man came to attack.
Gurexy, I go curse you.
This guy came to attack.
Gurexy, I go curse you. Gurexy, I go curse you. If you put mouth, I go
York,
Please, let us calm down, please.
curse you. Gurexy, if you put mouth, I go curse you. Kò ní dá fún ẹ lókà. Kò ní dá fún àwọn tó ní ẹ.
General General Young Daddy, please calm down.
No, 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 no. Guy, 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 guy. No follow me. No follow me, drag am. E no go better for you. E no go better for you. Rubbish.
York, York, York. Thank you very much. I'm sorry.
Father, why Why are you referring to his father?
Let me say one or two things.
Why are you insulting his father?
Who know your papa? Where you dey call your papa?
It was wrong for local to mention somebody's father here,
Ogun ò pa your papa
It's so wrong.
please. It was totally wrong for you to mention anybody's father here.
Why would you his father like that?
Àwọn tó mọ̀ yàrá ìjà ẹ̀, ta ló mọ̀ ẹ́ rí?
That Gladiator Local,
You don't fucking
Kò ní dá fún àwọn tó ní ẹ.
it's very wrong, please.
Local needs to apologize for that or better still withdraw that statement.
We all know ourselves. Idiot.
Nobody is talking about somebody's dad here.
Stupid boy.
And if he thinks it's up to somebody's dad and you don't want anyone to disrespect you, then you just need to exit.
You are mad. And you came here to talk to us like you are your kids.
Please, just a minute, please.
It's not go, it's not go better for you.
Kò ní èwo ní gbogbo òṣì, èwo ní gbogbo òṣì.
Just a minute.
Person dey talk, dey bring person father into this thing.
Mr. Gurexy, mute yourself.
No, no, no. Local, you are not there.
Mr. Gurexy, mute
Ẹ má anybody má
Ẹ jọ̀ọ́,
yourself.
anybody má
Mr.
let me say something.
Gurexy, mute yourself. Mute yourself.
Anybody má mute me.
How did you disconnect you?
Anybody má ẹ tó bá mute mi ma à ń sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ ó ti ń gbé bàbá èèyàn wọ̀.
Bóyá jábọ̀ yẹn ó máa jábọ́ lé lọ́wọ́ kò ní dá fún àwọn tó rán ẹ wá
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn.
No, no, no.
sí ìgbà.
It was totally wrong.
Ayé ìyá ẹ̀ máa bàjẹ́.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ẹni tó sọ pé yẹn is unfair.
Why would you come up and you be mentioning somebody's father?
Àbí are you crazy ni?
Why? You don't even know, you don't know how old he is now.
You didn't hear when he mentioned his father. Are you mad?
How are you so sure that you're older than him? Why will you mention somebody's father?
Ó bàjẹ́ bá kọ́rí pé bàbá ńlá kó bàbá tó bí òun náà lọ́mọ.
Ah, and I accorded you with the necessary
No apology.
You are mad.
respect, Mr. Loka, and you came here and you are insulting somebody's father here. No, that was uncalled for now, please.
Kò ní dá fáwọn tó ń rán lókà wá ò ní jèrè.
For you to know that, for you to know that they know what they are doing.
Òṣì.
This is what they are doing about. We don't know you. But a tún fẹ́ bẹ̀rẹ̀ wèrè wọn. Ká má fún wọn láyè rárá. Tábà tí tó ti ń sọ̀rọ̀ wọn, ẹja wọn bọ́ kọ́kọ́ sì kúrò. Get out from here ni. Tó bá yẹ gbọ́dọ̀ mi ló wà ní màá ti já lẹ́sẹ̀kẹsẹ̀. Get out, máa sọ fún get out from here. Don't come out. Ẹ rí pé wọn kì í wá lè push narrative. Ó ní platform tó máa ti wá push narrative.
That was yeah, that was uncalled for. That was insultive.
Nonsense.
No, it was not. It was uncultured. Totally not acceptable.
No, ó try láti sọ nǹkan tó try láti wá sọ mí báyìí ni pé ìyẹ́sì ìparọ́.
Uh-uh.
You can imagine.
Exactly, because he was coming from somewhere and he said it was a wrong narrative.
Nonsense. Very rude idiot. Who know you?
They mentioned someone's name, and you can't go and come and say you want to engage me. I wasn't.
So àwọn èèyàn tó wà bíbá ṣẹ́ni tó ń sọ yẹn ju àwọn èèyàn tó wà bíbá yìí lọ ni.
I had to even call Gurexy that should come here.
We never
Talking
Ẹ wá àpọ̀ ẹ jẹ́ kí n sọ fún yín àpọ̀ o but tàbá kò ní dá fún ìyá ńlá ya gbogbo yín.
know them. Fuck off. Nonsense. Wọ́n ní people wey dey here gbàgbé. Ẹ̀yin olóṣì.
And can I just correct this impression? Who what special? Highly respected. What makes anyone highly respected? Do you know the people on the panel or the people in the comment section? Is somebody bigger than another? Justice for Mohbad is a level ground. If you are highly respected, keep it at home.
But ara nǹkan tá na wetin we dey talk be that. Na wetin we dey talk be that.
Everyone is highly respected. If you think you are one mightier than thou, just keep it at home.
Na wetin we dey talk be that.
Kẹ́ kóṣì dànù, don't come and dictate or be autocratic in justice for Mohbad.
No, that was totally wrong.
We should have allowed you to talk.
What Mr. Loka did was totally wrong.
Ẹ rẹ̀ jẹ́ fún mi moderator náà ẹjọ́ torí Ọlọ́run.
I We accorded people with respect here, and when you came in, we gave you that chance to talk. You were asking for Gurexy, and somebody came up and said, "Okay, can you open your camera?" We could have said, "No, I don't want to open the camera. Then I'm ready to engage so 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 person." But you are eating out at his father. Why would you be doing that? We don't want Methuselah in this place now. You don't know. Maybe the person is even older than you. You don't know if you are older than them.
Hold on, vengeance. Hold on, vengeance.
Why would you?
Vengeance, hold on. Vengeance, hold on. Àti highly respected tó rán ẹ wá kò ní dá fún gbogbo yín papọ̀. Ẹ ní sóríire. Gbogbo yín ẹ ní kúure. Èlò lẹ́ni. Highly respected ló máa pa yín dànù. Ẹ̀yin olòṣì gbogbo. You came here, simple, open your camera and talk. Who are you? You cannot open your camera. Bẹ́ẹ̀ ni máa ma ṣe fake narrative.
Yeah, we need to be we need to state
Kò ní dá fún ẹ.
Be careful now. We don't know you.
something clearly here.
You can't come out and give us stupid narrative.
I'm sorry, Young Daddy.
Pé we don't know your face, you just want to come and give us narrative òṣì mi báyìí.
Vengeance Baba.
Bẹ́ẹ̀ nípa o lẹ́nu bìkan.
We need to
We don't know you, get out from here.
Gladiator Barrister Laide.
Yes, we need to state something clearly here.
Nonsense.
Something happened here earlier on, like about 2 hours ago. G Babe was saying we need Gurexy here to clear something. And Gurexy came here and he cleared it. I did not know who went to go and tell Local what Gurexy said. Gurexy never at any point in time in his explanation maligned anybody.
Disrespected the highly respected.
Why would this local man who was sent by someone, the idiot that told him what was said here, must have told him that they maligned one respected person that I do not even know?
That was totally wrong. No, I'm disappointed in what Mr. Loka did, though.
Why? Yeah, why would he say They were saying something when he was saying it?
No, I'm really, really disappointed.
Why didn't you come up? Because Vegetable Island raised around the money, asked Grace a question, and Grace answered. But where were you? But an idiot went to meet you and tell to come here to come and drag Grace or what? I don't, what is the thing? Yeah, we need to be clear.
Now,
Let's stop this nonsense, please.
Olaide, Olaide, please let me say this. Way forward. I'm not advising anybody. I can see that some of us are hosts here. I'm not advising anybody. It's just your way and how you handle your platform. But there are some times that if anybody comes with this disgruntled act that this useless local just display, it is obvious.
Torí ìwọ ló ní kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ ló ní bit, kò ní dá fún àwọn ọ̀dẹ̀ máa gbé ẹsìn kọ́dún tó parí, wọ́n máa gbé ẹsìn ni ayé bàbá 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 tó bí ẹ lọ́mọ máa bàjẹ́ ni.
Moderator, please, can you block or mute whosoever that is mutable?
Ó dẹ̀ máa ṣọ́kú ni.
Ẹ add mi sí moderator now àti or something.
Ó dẹ̀ máa ṣọ́kú ni.
Now this is it. If anybody comes like this to say all this kind of thing, host, it is expedient for you to tell the person, please, just like the same way when Chairman was coming on board, he was asked to open his camera to talk. I don't know this local. I don't know. I've never heard him before. So if you're coming to talk like say you were in a call, of course you are not in, because we still want to know how you know that story. Thank God that you didn't open your camera. You will have messed yourself up because I can trust you. There are questions you cannot answer. Now, it is expedient for hosts to tell any time bá ti wà familiar tí ò ń ṣe ara wa, ẹni kó ṣí ojú ẹ̀ kó tó make submission ẹ̀. If he cannot open his face, the person should go down and get a fuck with any nonsense submission tó bá fẹ́ make. Kò ní dáa fún local ìwọ àti àtàwọn tó ń rán ẹ tí bí àmì ilẹ̀ bá wà very important sí ayé yín ò ní dá papọ̀.
Can imagine. So àwọn tó wà bíbá ní òwà, you can imagine.
Eh, highly respected.
Oh, highly respected. You can imagine.
The first question was, wait, were you in the were you in the call?
The people that are here are not
You were not in the call. Why are you making it look like you were in the call?
Respected. Too highly. Too highly. They just don't.
Well,
They just got themselves down.
Exactly. The didn't even mention anybody's name.
Please, I need I need to.
And now this live now we are like over 300. When we were like 200 was when Grace was saying it. We have had 100 people here now, and they all came here to come and hear what if you were not there. I know the over 100 people that just joined after he has said what he said. He never mentioned anybody's name. So I don't know where this local person got the information from. And this is the problem we're having on this just from about. Before you even came on, come and play. You should go and play his response. I was about to even ask G Babe in contiguous is saying, are you satisfied? So that when you go to that platform that they were saying it, you can even explain, because I don't want him to go there to go and explain it to them. But I would have loved that G Babe and one of my lobby normally explain that for that was I wanted when I wanted to talk before this man came here. Nǹkan tó fẹ́ béèrè ni pé ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ẹ get nǹkan tí gbèsè sọ.
Barrister, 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 I think at this junction, ẹni tó bá fẹ́ kú torí Gurexy kó lọ kú.
So when he goes there, he can explain better, because these are the things, these are the issues.
Tí bàbá bá ti sọ pé ọ̀rọ̀ Gurexy sú òun, k'anybody lọ forí já wáyà dànù. K'anybody lọ lárí mọ́ transformer.
This is disgraceful.
Tí bàbá bá ti sọ pé ọ̀rọ̀ Gurexy ti sú mi, k'anybody ti lọ kó lọ forí kó lọ jákú dànù. Kí ṣọ̀pọ̀nà pa anybody dànù. Tí bàbá bá ti complain pé ọ̀rọ̀ Gurexy ti sú mi. If Baba never complain say I don tire for Gurexy, make nobody talk anything again.
Ah. If Baba never talk, if Baba no come out talk say ọ̀rọ̀ Gurexy ti sú mi o, máa ti pè mí. If Baba never come out talk say ọ̀rọ̀ Gurexy ti sú mi, I don't see any reason making all of this a subject of discussion. Did the man complain? Has he ever complained? Has he ever complained? Okay, all of your bragging now, all of your everything that you are talking about now, all of these things that you are talking about, how is he affecting Baba Mohbad? The relationship between him and Baba Mohbad, how is it affecting it? How is he affecting it? You all just want to talk and talk. You don't know what this man is doing behind the closed door. Ẹ̀yin máa ṣàǹfààní. If the man, If Baba has not come out to complain on his live stream that ọ̀rọ̀ Gurexy ti sú mi, I think it shouldn't be a subject of discussion by anybody.
Please.
Whatever Gurexy does with his life, he does with his life. Whatever he pleases, let him do. If Baba did not come out to complain.
Please. Firstly, I need to state that the issue that just happened now, I need to apologize to everyone involved here. Do you understand? So, very, very sorry for that. There was a life that I heard that this Mr. Local came and then Mr. Local came and then
Mute, mute, oh God, mute.
Mr. Local.
Daddy, something, can you please mute?
Hello? Hello.
À ń gbọ́ yín, sir.
Okay. So I want to say that event that just occurred a few minutes here, it was totally uncalled for. There was a live that I did some probably last week, and this Mr. Luka came and spoke normally, like a well-concerned gladiator looking for justice. So I expected the same comfort from him today, but he actually let me down. When he came, everybody attended to him and honored him. You asked for Gurexy. I was trying to bring Gurexy up. There was no space. So I was busy trying to bring Gurexy up. That was when this whole thing happened. And I will say to Mr. Loka, the people that are here, we respect each other's opinion. This is not a place táwọn èèyàn ti máa ń gbé olúgbòhùn, máa ń gbé àfọ̀ṣẹ. You can see we have been having very brotherly engagement since this life started so many hours ago. We àti ṣépè fúnra wa, àti bára wa jà, àti ṣe anything fúnra wa ever since this life started. So it was totally uncalled for and not cultural enough with the way you came and you are referring to Baba, you are referring to one somebody as is respected or something. I don't even know what we were talking about actually. And that's why I could not say anything. That's why I was trying to bring Gurexy up to address the issue. Because I could not say much about the issue because I didn't know much about the issue. But you just went for people's jugular and you started insulting people. That was totally out of place. That didn't speak so well about you at all. It didn't speak so well about you at all, at all. And I needed to speak against this because that conduct was totally out of it. I was not happy and I will not condone such an action again. People should talk respectively. People that usually talk about èmi ni bàbá ẹ, mo lè bí ẹ lọ́mọ, mo lè bí ẹ ní kíní kan. This is social media now. You never can tell. Some people can be looking younger and you don't know their age. So it is totally wrong say my refer nìkan sí bàbá ẹ when you are in the same platform with him. It's not that pé bóyá o ti bú bàbá ẹ níbì kan tí wọ́n lọ dá lóhùn níbì kan. Do you understand? So your action was totally inappropriate. I'm going to say it. It's possible you are in the comment section or those that can give you the feedback, I can give you the feedback. This your action tonight was totally inappropriate. Please know that and no peace. And once again, I'm very sorry for this that happened. This shouldn't have happened. We are honorable men and women here. Please. Thank you. God bless you.
Okay, General Vengeance, Barrister, because you mentioned my name. Let me see. I started this thing because I said I will start by this. It's not even Mr. Local that's supposed to come and answer what he said. I wasn't here the second time he came up. It's the music pivot himself We all, I don't go to his platform, like we are doing window shopping. We all do it. I was just passing by. And when this incident of money tí Abirùn pín fún gbogbo wọn came up or started on Monday, all these things started. Then I was passing by. He said it in his platform that, oh, God, this is the same thing Gurexy did, that they were on a group call. Even local was not mentioned. He mentioned the woman, Madam Erelu. He mentioned about two people, with Gurexy and Baba. And he said, oh, Gurexy said, can you imagine?
Mr. Daddy baby, 1 minute. So this was it this Erelu that was being referred to as highly respected?
Yes. So he said, I don't even know the madam, but what he said, even someone even confirmed it on Olórí Ẹbí platform that ah, also ní ọ̀dọ̀ music ló sọ. The same thing. A lot of people heard him.
I have the recording, the screenshot. I have
Okay, thank you, madam. Ẹ mò ń bọ̀ mà. So it's what we heard. The music gangan ló yẹ kó wá ṣàlàyé.
You will play it for us.
It's the music ló yẹ kó wá ṣàlàyé, because he was the one that brought this up, that, oh, you remember this that happened before too, is this Gurexy come on, like the two people should crucify Gurexy. This is what he said when they had that group call. Somebody wanted to do school music for Baba, and Gurexy said, this is the way he put it. He did not even put it that what translate said. Gurexy said, ah, ṣé bàbá tí ò lè manage obìnrin ló máa ṣe? And that is why Gurexy discouraged Baba on their people when they did the group call. I invite
Mommy G babe,
Gurexy,
kó wá fúnra rẹ̀.
Mommy G babe, please,
Gurexy, thank you so much for saying that. Thank you. So that you
Ma,
please.
discourage.
Ma,
Thank you.
Can I just say something, please? I beg you. I just want to interject.
Okay, ma.
I just want to beg you, Yami, Mommy G babe. You know I love you so much.
Bẹ́ẹ̀ni ma.
Please, please, I want to say here, right? Everyone, every individual is highly respected in our respective homes.
Yes.
No one should bring one highly respected on social media. Please pocket your highly respected. We don't need it.
I don't know her.
And that is not what is going to tell us what time about.
Mommy, Mommy Yeye, Mommy Yeye Bobaguwa.
Big and small, please, enough of all these shenanigans.
I don't even know these people. You know,
You want to claim one highly respected, please pocket it and use it in your homes.
Yami,
We don't care about it.
Yami, ẹni sùúrù.
And I stand to be corrected. This particular woman that her name was mentioned is always speaking very ill of Gurexy. She has never said anything good about him.
I will let me tell you something. I don't even know whether she's the HRH on them.
I don't Highly respected where?
Mo ń bọ̀ mà. I want to say No. I want to say something.
Please shove it into your ass. You're highly respected.
I don't go.
And you think someone is highly respected and you are coming to mention York's father? The audacity for me.
Ẹ má ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa kí ó yé yín mà. Like I said, I was doing window shopping. Mi ò tí ọmọ the music bá rí mi lẹ́yìn, ó máa já mi bọ́lẹ̀. First time I was on his platform, I think it was due to Vengeance, if Vengeance can remember. Vengeance was praising him tí pé àwọn sòtítọ́ mi báyìí o, ẹ ti ẹyin tẹ́tí sọ kinní kan. And I said, and Mummy Yeti too was there, and I said, ah, máa sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀. Ó bu, ó sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́tẹ́tẹ́tẹ́, ó ṣe pé ó drop mi náà dẹ̀ fún ní ọ̀rọ̀. Àtìgbà yẹn, I've never been to his platform, but like doing window shopping káàkiri gbogbo platform, and you know when you open your this thing, mo kàn wá ń bẹ̀ of this 2 days ago or 3 days, ah, the same thing Gurexy did. Ẹ rántí, I was there. He mentioned the Perelu was there and Kiniko was there, and they put a call to Baba and Gurexy. Gurexy discouraged Baba, whoever, from giving the project that oh, ó sọ pé bàbá ò lè manage ẹni tí ò tí lè manage obìnrin ló máa manage. And it's not a lot of people, even on other platform, they were talking about it. That was why when I came today that Gurexy come and clear, maybe he should do a show and clear all, let all this thing go to lọ́lẹ̀, let it go down. That is what brought all this. And I don't like Mr. Local said now, when I heard him, he was, I don't think he was there. He said, oh, he wanted, he said, I was like, I was there. He said, no, it was music that brought it up. You were not there and you want to defend what you don't, you were not there. I don't get it. For me, you were saying somebody, we are all special people because we don't know who is who. Yeah. Ẹ máa lè máa sọ̀rọ̀ every time. We are all special. Kò dẹ̀ sẹ́ni tí Ọlọ́run ò bùkún fún. Kò ṣe pé gbàtà bá gbéra wa sókè pé mi ni lágbájá.
That is the way it is. So the way he said ṣe Baba Lágbájá, he spoke well before. I don't know him too. I just heard a few days ago when he said, "Do we know who can replace Gurexy?" You said the right word, but now you want to defend someone.
Thank you, G-Babe. He was here some days ago now. He spoke well. But I never knew he would come around and be saying this.
Not some days ago, some hours ago, some hours ago, it was just some hours ago, asking that who is going to replace Gurexy.
Some hours ago, some hours ago.
So I'm shocked. I am shocked how he came here
Thank
Ẹ jọ̀ọ́, ẹ má
and said he heard something from somewhere.
you, Barrister Laide.
I mean, no, come on.
You are shocked too.
Ẹ má máa sáré máa believe ọ̀rọ̀ ẹni ẹlòmíì.
I was shocked too.
Ó lè fẹ́ lò wá bẹ́ẹ̀. Ó lè jẹ́ kún ẹ̀ ò dáa. Ẹ̀hẹ́n. Just know that, please.
Ẹ má bínú o. There's something I want to say. Ẹ má bínú. Because there's somebody sent that screenshot of the music to me. I've never been on his platform before because me, I don't even like the guy. Ẹ má bínú tí language yẹn bá tó bá hard o. I don't even like the guy because gbogbo wọn wọ́n máa ń ṣe bí omi gbóná ni, wọ́n á gbóná, wọ́n á tutù, wọ́n kàn ń lọ síwájú lọ sẹ́yìn ni. So I don't just go anyhow to places. So ìgbà tó send kíní yẹn sí mi, I was like, ẹni yẹn wá ní, "Ah, kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Gurexy gangan?" And I told that person pé kò sí ìran tó fẹ́ gbà lọ́wọ́ Gurexy. The thing is, Brekete pé Gurexy ni last man standing. Ibi tí problem everybody gbogbo wọn wà nìyẹn.
But it's last man standing now. Is it not the last man standing? I don't understand.
That is ibi tí problem gbogbo wọn wà. They all wanted to be the last man standing. Or kó jẹ́ pé èèyàn tí wọ́n tán fi síbẹ̀ ló máa jẹ́ last man standing. Like somebody has said here, ó dà ní pé Ish ló sọ, Senator Ish was the one that said it. He said kò ní da fún everybody tí bàbá ò bá ti complain, and that was exactly what I said this morning. Bàbá lọ́ba tí kò bá fẹ́ Gurexy mọ́ will inform Gurexy to stay away. Kò sí nǹkan kan tó kan anybody. Why are they bringing it out now? Kí ló tí ò ti ṣẹlẹ̀ ṣọ́ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní music idiot Ọlọ́run dáríjì máa kólòlò yẹn ní kò sọ láti jọjọ ẹ̀. Ó ṣe jẹ́ of recent tó ń sọ̀rọ̀ yìí náà ṣẹ̀ṣẹ̀ ń sọ. So Adenike náà, mo rí picture Gurexy kan tó kọ síbẹ̀, "Gurexy olè kíní kan kíní kan." Mo wò pé I don't even know what your problem is. I don't know what your problem is. Tó bá jí owó, ṣèbówó bàbá Mohbad ló jí àbíkẹ́? Anybody tí ó bá tí Gurexy bá jí owó ẹ̀, kó gbé Gurexy lọ sọ sí police station. It's as good as that. Kí ni tiyín? Báwo ló ṣe affect yín? Because me, I don't understand. I just want to tell Gurexy, for anything anybody is saying, just don't say anything. Ẹ kàn máa wò ó títí yín. Just don't say. Mi ò lè sọ ọ bí a tó máa pè yín lórí àwọn platform àwọn èèyàn tẹ́ mọ̀. But pé èèyàn kan wá wá sábẹ́ comment yín àbí wọ́n pè yín àbí ẹ̀ ń gbọ́ nǹkan kan, just ignore them. Ariwo ọjà ni, it has no effect. Ẹ ṣé o.
Well, this is what I want to say. You see this issue of the music pivot or whatsoever. The music pivot, ó ti bú mi rí tó tó parọ́ mọ́ mi gan lórí platform ẹ̀. And then I could remember if HRH Goya is the woman Mommy G, that the G Babe was talking about. It was because of the same woman. Only that lunatic, the music pivot, ló ṣe bú mi lórí platform ẹ̀.
Tó ní olórí tó ṣépè fún yín jọ, I was here. Kò sí nínú platform o, mò ń gbọ́ mò ń gbọ́ window shopping.
So I don't, and I've told them, I told my mind, I've spoken my mind. This is just for Mohbad. Nobody is feeding anybody. Or maybe let me speak to myself. Let me speak about myself. Nobody is feeding me. I don't want to know who you are. You might be President Tinubu. As long as you are not feeding me, I don't see why you are better than me. I don't see why I should be living in your shadow. I'm not part of those people that are collecting money from you.
Vengeance. Even though they are feeding you, they will stop feeding you ni. Even though they are feeding you, they will stop feeding you.
Abi o, and I will still continue to live. Do you understand?
Everybody here deserve respect wọn.
I'm not part of I don't understand.
Every individual deserves their respect. No matter ìgbẹ́ni náà ṣe kéré tó.
I don't get it.
Everybody ló deserve respect ẹ̀. That's just it.
So me, I don't understand. So we should give ourselves mutual respect.
Mi mọ problem àwọn èèyàn.
It is in J4M. Lẹ́nu kan máa sọ pé tó ti jẹ́ host ló máa bully panelist.
Local say Local vengeance Vengeance, vengeance.
Seems I saw it down here.
Local is here.
He say bring me up, but I want to talk here before anybody calling local will come. Local, if you come here, you will open your face. Don't think because the Daddy York or your Honorable York daddy is not here that you will not come and open that your face. You will open that face. You don't open it, they drop you. That's just it. You will open that face under your local.
Just like I want to say, I don't want any issue. I don't want to bring you up and then there will be another furore among us. We are peaceful lovers. We are peace lovers here. I don't want any issue.
Okay. Now, I'm sorry for the outburst, but let me get something straight. Mama Lo,
Ló Mo ń gbọ́ yín, and then before kẹ́ tó porúkọ mi pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ take back bẹ́ẹ̀ ṣe dárúkọ bàbá ọmọ yẹn, bàbá York daddy bí bẹ́ẹ̀ ṣe ní kó fi yín sí position daddy ẹ̀ yẹn.
Mama Lori, ṣé ẹ gbọ́ mi? Èmi náà mọ̀ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀.
You have to take that message, I mean that thing back before èmi kí n tó lè máa bá yín communicate. You don't come here and insult his father láéláé. Aside that, I am not interested. Thank you.
Is anybody talking or is it my network?
Mr.
No, we are here.
Loka, I know you can hear me.
Okay.
The statement you made, do you understand? You and General Honorable York Daddy, you were exchanging words. I had no problems when you are exchanging words with someone that's on the platform. But you mentioning York Daddy father was totally, totally out of ways. It will not be tolerated. I brought you up. Hopefully, you have changed your mind. However, if I have the endorsement of other gladiators here, we will love you to retract the statement you have said to Lord your daddy about his father. And then we can be on the same page. Then I'll bring your daddy up and you can engage your daddy peacefully. Grace is also here peacefully. So are you ready to retract that statement, please? Is local there? It's not there. All right.
Okay.
It's not there.
Ẹ drop man yìí jọ.
So I will drop him now. When he's ready, we'll come back.
Ẹ drop ẹ jọ ASAP. Moderator, abeg now.
Like there's like who wants to be me on now? Lifeline 50-50 or call a friend. Mr. Luca.
Kí ló ṣe ń ṣe ń bí ẹ drop ẹ now. Ẹ dẹ̀ fún mi moderator, oh God, Jesus.
Toyin.
All right. Please let's continue with our stuff. Let's continue with our talk.
But again, we need to be clear one thing. The thing that Mr. Luca came here to come and do, Gurexy has cleared himself. Except he's saying Gurexy did not see the right thing or he did not respond very well to what we asked him. And the person that told him that Gurexy had responded and he insulted or maligned the most respected person in the universe that he came to come and talk about. He need to tell us what that person told him first, before he even come and talk first. Kí lẹ gbọ́, kí lẹ nìyẹn sọ pé ẹ sọ?
Ọláìdé.
Because you are saying the person is a highly respected person in society, and you can't even come out and say, this is what Gurexy said about that person.
Ọláìdé.
That is unfair.
Please.
Unfair.
There's just a minute.
It's unfair.
Let me say something there, General Barrister Laide.
It's unfair.
There's nobody that is highly disrespected in the society. We are all highly, highly respected. Please, that's one thing. I don't know the who you are talking about before.
It's uncalled for. It's uncalled for. It's uncalled for.
Please.
Now,
So that attack was uncalled for on Honorable Young Daddy's father. That was totally out of it.
Barrister, Mr. Vengeance, my father is highly respected in the grave. Kò ní dá fún yàrá local. Kò ní láti retract any statement. Kò ní dá fún yàrá local àtàwọn tó ràn. Mo sọ bẹ́ẹ̀. Kò ní dá fún. On Friday, I go open life. May kan kò ní dá fún mo máa gbé ṣépè ni. Kò ní pẹ́ tó máa lọ bá bàbá mi lọ́rùn. Ṣebí na my father e dey talk to. My father go send an invite. He go go meet am. Kò ní dá fún. Idiot.
Karankada, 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 karankada megida, karankada, karankada.
Àwọn òkú náà máa ní Wọ́n máa ń ṣe meeting yẹn tó ṣe.
Kadankada. Yo, Gadankada, Kadankada.
Please let us continue our fruitful engagement.
Ẹ má bínú.
Let's
Even
That's it, please.
continue.
let's continue. Even kò ń ṣe local ló yẹ kó wá explain.
Gurexy, Gurexy was doing for you. I meant to go and call him to come here.
Ẹni tó ní platform kankan ló yẹ kó wá explain, òun ló sọ̀rọ̀ tí gbogbo
Oh.
And yeah, General Gurexy can go on
ayé gbọ́.
Can he go back ahead? Because he came here because I called him to come here.
unless he wants to speak to us.
Am I being Gurexy?
If he wants to speak to us, then he can speak to us.
Mr.
But if not,
Drop Gurexy.
Vengeance, pardon me. Mr. Vengeance, pardon me.
We don't want you to speak. We don't want you to speak, Gurexy.
There's no need for Mr. Gurexy to
Go and do your 5G. Go. Don't talk. We want your talk today.
and Mr. Gurexy can go on.
speak. Thank you, Mr.
General Gurexy, you can go on there.
Vengeance. Thank you, sir.
God bless you. That attack was totally uncalled for. That's it. It was not worth it.
Drop Gurexy. Drop Gurexy. Drop Gurexy. We don't need that talk.
Okay.
Go and relax in your house. Bye.
Wetin happen?
Nothing happened. Nothing happened.
Bàbá Gurexy, ẹ
Wetin happen?
Nothing happened.
Oh God.
go, go, go,
Nothing happened.
I don't
go,
Nothing happened.
understand. Say wetin happen? Hey,
go.
Moderator, moderator, drop Gurexy ASAP, ASAP.
No, General Vegans. Hello, God, Gladiator General Vegans.
Ilẹ̀.
Listen, that guy, you shouldn't have dropped him. You should have brought him back.
No. Let me explain what
No, you should have brought
He even
happened to you.
him back. Listen,
I brought him
apologize in this room.
this is a platform, yeah, that will not tolerate rubbish.
back. No. Gladiator Tali. I brought him back.
He has a reason for coming here, and this is a correctional platform where we need to reset people's brain.
Yes, yes. That's why I did not block him.
No, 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 no. You shouldn't have dropped him. You should have brought him back.
No, no, no. That's why I did not block him.
They are calling him Tali.
Came back.
I brought him back.
They brought him back.
Listen.
Tali.
He was brought back.
Tali.
He was brought back.
Tali. They were calling him to talk. He wasn't responding.
I will calling him now to talk, and he did not talk.
And then there's one thing. He said he want to talk to Lone Ranger. I am Lone Ranger. And I asked for one thing: retract what you say about your daddy's father before we can have a conversation. And he muted. You cannot come here and talk like that on someone's father. That the person did not even insult you. The person say, open your camera before we can come, before we can talk. And you now say, put me in your father's position, that I will be the age of your father. And this age thing has been on this TikTok for more than a week now, where they are saying your daddy is 35 years old. I don't know where they got that age from. Maybe they are his father, I don't know. But for you to insult his father when I'm on the platform, I mean on the panelist, and you left without correcting it, and you come, you are not even talking about it. You want to continue. Me, I cannot go ahead. So if that is why he decided not to talk again, that will be on its own part. Nobody drop him. He stopped talking. That's what I want to say, me General Tali.
Yes, yes. I was very fair with him.
Exactly, sister, you did the right thing. Honestly, you did the right thing because his behavior was unacceptable. He was here earlier today, and his submission was a little bit suspicious to me, to be honest with you. Because when he was talking, most of what he was talking was not adding up to me. He came as a friend, like it was for justice for Mohbad. But underneath every narration, there is something that is very unclear. Like he said, he did mention something like, who can replace Gurexy? He did not say like, do we have somebody else like Gurexy? Do we have anyone that could like be in Gurexy's place? The way he said it is like he's looking for a replacement. I don't know if you understand what I'm saying.
No, to be fair with his yearly submission today, he spoke well about Gurexy, and that was why what he did tonight was shocking. I think Pastor Laide was, General Laide was here in the afternoon or when he came. When he came, General Laide, are you there?
Yeah. And the question he asked was like, who is going to replace him? I felt like
And he said there's nobody that will replace him.
I even made a reference to the fact that he came up and he said, okay, he's supported about Mohbad and all that, and said, okay, it's fine.
So I don't understand.
But I mean, it's shocking.
Well, anyway, we move.
But again, I mean, is it based on the fact that I said someone probably called him or told him that he said something about the most respected person that he knows.
Yes.
And that's where the problem is. I don't know if that's not happened. I want to believe everyone's auntie. She was here when Grace was making submission, even Vegetable Island. And I believe these two people are people that can now go down.
Why?
See, no, this don't happen.
Why will you be anybody's dogs?
I don't know who told him.
That's the issue.
I mean, I don't understand the
Why will you be anybody's dogs and slave? Why?
I don't get it.
Why will you be fighting for somebody that is alive? Somebody that's even using platform like this.
I don't get this.
Why will you go around and be fighting for such a person?
Oh, wow.
Exactly. Those are the agents that are being paid to come and cause disruption and confusion within us.
I don't understand. Why we be fighting somebody's battle?
If I was not there now, if someone was not there, I would say, ah, okay, Grace lost, ah, Grace lost, come you. You know, they always misconstrue him. Ah, lost. He never mentioned anybody's name. I don't even know who the person they were talking about.
Well, let us be focused. Let us be focused.
Now, wow.
Let us be focused, please. Let us be focused. Just like I said, I've tendered apology to all the party concerns, especially those that were on this platform. What happened was not planned for, and it was really shocking. It was unexpected. We have been discussing gainfully since we started this platform. We have been rubbing minds. Everybody has been talking like brothers and sisters. People are happy. Those on the comment section, they have been cooperating. We are saying the truth, and we are taking, even some people have been corrected on this platform, and we laugh over it. And everybody was happy, and everybody is happy still. So I don't know where that came from anyway. So, but over, let's take our mind off it if we can, as much as easy as fast as we can, so that we can move on, please.
Exactly. I agree with you. Uh-uh. Every time. Gracie did this, Gracie did that, Gracie did this. It's getting boring. It's really annoying now.
They don't. They cannot.
What has the guy done? They keep maligning him.
They don't have replacement for Gurexy.
They keep talking negatively about him. Yeah, they keep defaming his character.
None of them.
Enough of this shit, man.
None of No. Yes, that is it.
We stand by him. We stand by him.
None of them.
We love him. We don't care.
None of them can do half of what Gurexy is doing.
He's our person. No matter what he's done, we can correct him in a constructive way.
So I don't understand what the problem is. And when they ask them now, do you have a replacement for Gurexy?
Enough of all this rubbish they are doing.
They will not have any answer. They are hiding the answer. They don't have the replacement for Gurexy. Or they have it, but they don't want to tell us who can replace him. And yet to keep saying he's not doing well. So do you want to put that Baba in isolation? Do you want to put him in solitary form? Do you want him to be walking around alone? Okay, you want to make him vulnerable. So at the end of the day, you can send Aya Kinika Kinika to go and buy him. Is that what you want? Well, if you are saying somebody is not good, you must be planning for a replacement now. You cannot impeach a governor without expecting somebody to take up his space.
No, Mr. Vengeance, Mr. Vengeance, no, please, sorry. Mr. Vengeance, we no, none of us selected, appointed, or elected Gurexy. None of us can remove Gurexy. None of us can remove. Much as he has not done anything to jeopardize the cause of justice for Mohbad. Because from day one, over 6, 7 months now, it's always Gurexy, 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 Gurexy. Okay, bring out one single evidence like this against Gurexy. No tangible evidence that has been brought out against Gurexy. No tangible evidence that has been brought out against Gurexy. Not even one, not even half. So for Mr.
Even when they play from
Joseph that elected or appointed or selected him as his person.
even when they play from Skindu, we no get anything. Skindu.
Sure. Even when Skindus was talking, nothing, absolutely nothing.
Anyway, it's all fade cool.
Nothing.
So gbogbo ẹ̀ fade anytime.
So nobody, nobody, nobody who did not elect him can bring him down.
Mr. Host, General, Please play us some music.
No, Mommy G babe, Mommy G babe, hold on. Mommy G babe, hold on. It's not the time for music. Ẹ jẹ́ ká settle it. Let's talk about this thing, yeah. Let's talk about it. Ẹ má bínú.
Someone requested
Let's talk about it and be done with it. Ẹ má bínú ma. Let's talk about it and be done with it. What Gurexy just, if you like, if Gurexy likes, let him sleep with everybody in justice for Mohbad. If he has not jeopardized the cause of justice, no problem. Ah. Ah. So it's not about who is the replacement. It's not about who is the replacement or what the replacement. It is about you did not elect him or you did not select him or you did not appoint him. You can't remove him. You can't remove him.
Simple as ABC.
Exactly.
Ẹ jẹ́ ká di ojú wa.
Ká gbàdúrà.
Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ojú yín máa ó ẹ má jẹ́ kí spirit yẹn máa lọ.
Pastor Dickness. Mo ń bọ̀.
Oh God o, Ọlọ́run, Ọlọ́run bá mi mute mọ́ mi jí babe.
I'm suspecting 1870. She's sleeping. General 1870 is sleeping since she has not said anything. Ẹ wọn kúrò.
Ẹ fi wọ́n lé, ẹ ṣe máa ń wájà báyìí náà.
Ẹ gbé wọn kúrò.
The matter tired her now.
Mọ́mí, ẹ ṣe máa ń wájà.
Uh-uh. Go this, go that. It's tiring.
Lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára wa gbọpẹ́ wa, Ọlọ́run alágbára wa gbà yín wa. Ó ṣe níbi tó ń mú wa lọ, ó ṣe níbi tó ti ń mú wa bọ̀. Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó ń da justice yìí rú, wọ́n rí tá à ń ra ń ṣe jẹ́jẹ́, tá à ń ra ń gbádùn ara wa, tá à ń rẹ́rìn, tá à ń sọ give submission. Ìwọ Ọlọ́run wà ń bẹ̀ orí wa o. Ọlọ́run ó dẹ̀ rí máa yẹn local ló ń jẹ́, ó dẹ̀ wá dá wàhálà lẹ̀. Ọlọ́run, kí ló fẹ́ ṣe fúnrú ẹni bẹ́ẹ̀? Ó dẹ̀ fún mi power díẹ̀. Ọlọ́run wá ṣàánú fún wa. Ọlọ́run ó yá, bá wa dáríjì torí pé kò mọ̀ tí ó tó wá sọ láàrin wa ń bí. Ní orúkọ Jésù, Ọlọ́run wá rìn ní àárín wa. Ní orúkọ Jésù, gbogbo èṣù tó wà láàrin wa, Olúwa bá wa mú kúrò, bá wa mú kúrò ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká ṣe closing prayer, ẹ jẹ́ a máa lọ́lé iléyá. Ó dàbọ̀.
Ó dẹ̀ jí àmì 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 ẹ jẹ́ ẹni tó ń sùn.
No, which one Ileya? If you want to go, Toyin, Ile Oya o.
General Yeti ti sùn níbi tó wà yẹn. Àwọn kan fẹ́ wọlé náà, wọ́n ti sùn.
General Yeti, are you there? Ah, ọ̀gá o.
Jíbe mọ́mí jíbe bẹ́ẹ̀ fi general Yeti lẹ̀.
General sùn lójú ìjà. General sùn lójú ìjà.
Bẹ́ẹ̀ fi general Yeti lẹ̀.
Ah,
Àwọn mi fẹ́ wọlé.
ẹ má sùn o. General Yeti, a máa dá yín padà sókè.
Mọ́mí Yeti, I am highly, ẹ má pè wọ́n general. Ẹ jọ̀ọ́, ẹ má pè wọ́n general for now. Ẹ má pè wọ́n general. Wọn ò general kankan. Kí general máa sùn lójú ogun. Ah, I'm highly disappointed, mama. Eh? Níbo? Kò sórun, no sleep for the wicked.
In the first place, who drop me?
Well,
Moderator, who drop me? Na today I wan fight o. In the first place, who be that moderator wey una dey crash am?
I don't tire.
Come drop me. Okay o.
Happiness mama ní lọ́nà ìjà happiness ló ń dára yẹn. Àbí àfúnkì ni ta ló mú ọmú àbí.
Ah, tó bá ti jẹ́ àfúnkì, tó bá ti jẹ́ àfúnkì ní kóòtù yá, kóòtù yá, inquest yá,
Ẹ má kó bá mọ́mì kò ń ṣe bẹ́ẹ̀. Mọ́mì, kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Host gangan ló já yín. Ẹ má kó bá àwọn ọ̀rẹ́ mi o. Host gangan ní kẹ́ fèsì mà host.
inquest là ń lọ. Àní mo ti gbé àá má worry ṣé
Inquest, ah, inquest
Go and sort that bathroom out
mo ti máa open inquest láìpẹ́.
bí báwo? How many years have you say inquest?
What did you say?
Court straight. Just go to court straight. Don't go to inquest.
Yes, all right. Ẹ máa retí petition mi o.
Yèyé bọ́ ẹ bá wa mute Yèyé Bọ́ba Gúnwà.
Happiness is free and Afunki 1972 petition straight.
Ẹ jọ, ẹ má block your host o, please. Ẹ má block your host.
Ẹ mute Yèyé Bọ́ba Gúnwà.
I'm muting. I'm muting. Sorry, I apologize.
Ẹ jẹ́ kí yèyé mi sọ̀rọ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, lórí pépérépè.
No, no, no. À ń gbọ́rọ̀ sísí mi ni. Sísí mi ń sọ̀rọ̀ ní background. Sísí mi.
Okay.
Sísí mi, mi ìfẹ́ gbọ́rọ̀ yín sísí mi.
Sisi yín para, ó ń para ńlé, ó ń para ń tà.
Ó ń para. Tó bá yẹ pọ́ ọmọ mi wà níbí báyìí ni màá ti kó gbà tí fún ara ti kan mí gbogbo. Ah, ọmọ yẹn ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ti sá lọ. Mo máa ń gba lábàrá ní tára bá ti kan mí. Justice for Mohbad yìí mo ná. Ọlọ́run dáríjì mi. Ọmọ yẹn mo yìí máa bẹ̀ ẹ́ kó forgive mi tó bá yá. A máa settle ẹ̀.
Please, I need to ask a question. Mo fẹ́ make a request. If oh, I mean, and the moderators, I want to borrow someone my space, but if I need my space back, don't let me beg for too much o. Ẹ jẹ́ bá mi bring Mummy Anu up. Then when later I will request for my space.
Mọ́mí Jíbe, báwo ni kékeré ń ṣe rí náà?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi space mọ́ bí jí bèbí lẹ̀.
Ah,
Ẹ jọ̀ọ́.
ẹ máa wọ́ jù mí lọ o, mọ́mí.
When she comes back,
Ah.
Mommy G babe, you need to hire me to
please kindly give her back her space.
Yes, Aneme sọ̀rọ̀ o.
let me help you to sue. I need to help you to sue Toyin Peperepe. You need to hire me.
Yes, Aneme want to talk o.
Okay, let them come. Yeah. Okay, yes, Anime, you can go ahead.
Okay, good evening, everyone. A kú bí ojú ọjọ́ ṣe rí. Actually, I'm here to talk about Gurexi stuff and what have been going on.
Before yes Aneme will talk, hey, yes Aneme is married o. You that you are saying that she's married. Wà lọ wọnú DM, wà lọ sí DM wọ o.
When we each change by to love. So I actually want to talk about this Gurexi stuff of a thing. See, there's someone we used to talk, máa sọ fẹ́ni ẹ pé Things wey dey happen these days, na 2030 brain we need. We no need brain of 1980 or 1970. Brain in 2030 la need buy. As in we need brain of future brain la need láti lò. Ah, need the backward brain. See, ẹ jẹ́ kó máa dún létí àwọn tó ní ọ̀rọ̀ yìí gangan. Kò sí ẹni tí ò mọ̀gbọ́n ká fi ẹran sẹ́nu ká wa tì. Kò sẹ́ni tó bá sọ pé òun ò mọ̀gbọ́n yẹn. Kò dẹ̀ sí ẹni tí ò mọ̀, kò dẹ̀ sẹ́ni tí ò mọ bí obìnrin ṣe ń bímọ kó tó ní kó máa kẹ̀yìn wá. Gbogbo eré ọmọ kékeré tẹ̀ ń ṣe, like gbogbo àwọn eré tẹ̀ ń ṣe, eré bojúbojú, olóró ń bọ̀ òṣì tẹ̀ ń ṣe yẹn, like kò lè change cheat, kò lè change anything. Gurexi have come to stay. Nothing any one of you can do, nothing any one of you can change. Ṣe rí ọbẹ̀ tutù tán láyọ̀, leave me o. Ọbẹ̀ tutù tán sìn, adáwọ̀ yín fẹ́ máa la. Ọbẹ̀ ti tutù tán, adáwọ̀ yín fẹ́ máa la. Nígbà tí bàṣẹ ń ṣe, ibo ni bàlá yín wà? Now everything ti set sí, ẹ wá rí ibi tó tutù, ọpọlọ yín rí ibi tó tutù, ẹ fẹ́ bá sí. Ọpọlọ yín rí ibi tó tutù sí, ẹ fẹ́ bá sí. Nígbà tí Gurexi ready láti máa fi orí gba òkúta fún justice for Mohbad, níbo ni yálà ya yín wà? Ẹ àní ìwọ ó mọ́ra ẹ o. Ìwọ tí mò ń bá wí, ó mọ́ra ẹ. Ìwọ, kí ni mo lè pè ẹ́ ná? Ìwọ eku àbí aáyán, ìwọ bedbug yẹn tí wọ́n sọ pé bóyá ìwọ ló fẹ́ lò láti fi replace Gurexi. As in, o tí wo sórí tí o bá mọ bó ṣe ń lọ, kọ́kọ́ lọ bá àwọn bàbá ẹ̀ tó fẹ́ fi ẹ́ joyè yẹn, lọ bèrè lọ́wọ́ wọn wípé báwo ni kíní ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe ń lọ, kó tó bẹ́ wá. Tó bá bẹ́ wo, máa bẹ́ padà ní, because ó ti ní nǹkan táwọn tó wà níbí báyìí tí wọ́n ti ṣe kalẹ̀. Ó ní nǹkan tí Gurexi yẹn ti forí gbà fún justice for Mohbad. So you cannot just because of nǹkan tó tẹ̀ ṣe gan, kí ló ṣe? Èèyàn ní business transaction pẹ̀lú yẹn, sọ pé ó gbowó. Like, ibo ni brain yín wà? Kílẹ̀ báwo lẹ ṣe ń ronú? Àwọn kan ṣá ló gbowó tí wọn ò rí business kankan tí wọ́n jọba ẹni ṣe láti gbé jáde. Èèyàn tiẹ̀ rí receipt, ó rí details gbé jáde. Ó yẹ kójú tì yín tí bá yẹ pé ẹ fẹ́ sun Gurexi jẹ tẹ́lẹ̀ ni. Ànádẹ máa ń bá Gurexi náà sọ, òun ò fẹ́ máa gbọ́ ni òun lélẹ́yìn sìn. Ó ti ṣẹlẹ̀ ń sìn, you run back home. Sori most of àwọn tó ń pe Gurexi, Gurexi, if you are here, or they should record this part and tell you, those of people, most of people that are calling Gurexi, àwa ta ní justice for Mohbad tinútinú, ta nífẹ̀ẹ́ justice sí àbá kankan wá sínú justice for Mohbad, jẹ́ pé we just want justice and everybody go back to their life làwa wá. Àwọn kan wá fún justice for Mohbad, they come for one reason or the other. Àwọn kan wá torí ọ̀rẹ́ wọn tó wà nínú ilé Mohbad. Àwọn kan wá torí pé wọ́n family bàbá Mohbad àbí ìyá Mohbad, àbí wọ́n ní special interest lórí kankan.
Àwọn kan wá, wọ́n wá gbàjọ ni o. Àwọn kan àjọ ni wọ́n ń gbà kiri o, àjọ.
Ahẹ́n, ayé yẹn adásọ olúkàkú ló ní reason bá wá kan wá. Àmọ́ Mohbad rẹ, àmọ́ family rẹ, àmọ́ anybody rẹ, akọ̀ wá, a fẹ́ get justice fún Mohbad, ká dẹ̀ padà sí normal life wa. Torí ẹ̀ la ṣe ráyè gbogbo kọ́kàbú story tó ń lọ káàkiri táwọn bá wọn dá sí, because nǹkan tó kọ́ olúkàkú ló máa mú. So for the fact pé àwa ń ṣe gbogbo ẹ̀ kó lè dáa, kéyìn kan wá jẹ́ pé rúsídà nìkan ni kẹ́ máa jà nìkan ni, kí gbogbo ẹ̀ ṣáà máa bàjẹ́ nìkan ni, kí wọ́n máa gbọ́dọ̀ síra wọn létí nìkan lẹ máa ń ṣe. Ṣé ẹnì kan ti máa sọ fún yín ni pé by the time tí justice for Mohbad bá parí, ẹlẹ́yà ọ̀pọ̀lọpọ̀ a máa tó rí. And fún ìwọ, let me back to you àti godfather ẹ tó fẹ́ fi ẹ́ replace Mohbad yẹn, jẹ́ kí n sọ fún ẹ lẹ́ni kò gbọ́. Ó lè, as in, ó lè wùn ẹ́. Wọ́n ní àwọn olóyìnbó máa sọ pé if witches were horses, beggars will ride. Tó bá yẹ pé bó ṣe rọrùn nìyẹn ni, ó yẹ ká three thousands of Gurexi, but the truth is it can only be one Gurexi, kò pé méjì. O gbórúkọ tó pe Gurexi ni the last man standing. Tó bá jẹ́ pé èèyàn míì wà last time, wọn ò ní fún ní the last man standing yẹn. So oyè yẹn kò kàn wá bẹ́ẹ̀, oyè yẹn ò kàn wá bẹ́ẹ̀. So Gurexi, you know people tó jẹ́ tiẹ̀ nísìnyí, o mọ̀ àwọn kan sì tó jẹ́ pé bó ṣe lè kó worse tó, some people will still stand for you and know them, and when they are talking to you, try to listen, so that those people you thought they are your people, òun ló ti ṣẹlẹ̀ yìí sí o. You see how they deny you, tí wọ́n reject ẹ, tí wọ́n sọ ẹ́ lórúkọ tí bàbá àtìyẹ́ ò sọ ẹ́. Ah, the Gurexi me I know, eh? Gurexi tẹ bá ń bu kò ní down, kò sí nǹkan tẹ bá sọ fún un, ó ṣàṣì máa try láti ṣáà maintain steez ẹ̀. Kò tiẹ̀ kò Gurexi ò dẹ̀ kí n bá wọn drag èèyàn. So if because when they are dragging that man, Gurexi ò bá wọn dá sí, it's because that is his way. Gurexi ò kí n bá wọn drag èèyàn. Ṣé ẹni tí business pa àwọn àti ẹ̀pọ̀ ń sìn, torí pé wọ́n ti wá ń drag ẹ̀sìn, kó wá jáde kó wá ní ẹ èmi náà business ti ẹ̀ pa wá pọ̀, kinní kan? No na, kò nídìí gbogbo yẹn. Business owó, business ló pa yín pọ̀, kò dẹ̀ work mọ́, olúkà kó máa continue life ẹ̀ ni. Kò nídìí kó máa ṣeré eré orí igi, eré ọmọ kékeré, kó máa bọ́ta, kó máa pariwo. Ìgbà tẹ̀dẹ̀ tí lọ súra yín lọ wá nǹkan tó ń kéde kókò jáde, ó dẹ̀ ti gbé receipt jáde fún yín. I expect everybody to back off. Sí iná ẹ ṣe fẹ́ sun jẹ, ẹ fẹ́ replace Gurexi. Ẹ wo, as in, ìdàndán lẹ̀ ń rí, ẹ ń ṣeré ni. Ẹ lè replace Gurexi because ẹ̀yin kọ́ lẹ yan Gurexi, bàbá ọmọ ló yan Gurexi.
So ẹni dẹ̀ ẹni mọ àti wáyé onínàgó, òun nìkan ló lè mọ àti lọ ẹ̀. Tí bàbá Mohbad bá sọ pé òun ò fẹ́ Gurexy mọ́, 10 yín, 13 yín, 100 yín, 1 million yín, uncountable yín kò lè replace Gurexy. So kẹ lọ gbé jẹ́ forí kẹ gbà fọ́gà yín. Ẹ ṣé everybody.
God bless you. God bless you. God bless you, Gladiator. Yes and amen. Well, you have just spoken the truth. You have just spoken it the way you are supposed to speak it. If you look at what Gurexy has done so far in Justice for Mohbad, when the battle was very hot, Gurexy was there following this man around. When they were arresting people up and down, he was also there with Baba Mohbad, following him around. Up to this day, nobody has sent any video of evidence or audio evidence where Gurexy was compromising. Nobody has released that. Where he was telling them, you will not get justice. Where he was recording them that you will not get justice. Nobody has gotten that evidence. So what is the essence of this preaching of calumny against him? What is the essence of this advocacy of destruction against him? To be sincere, out of everybody that have been accused, nobody has brought out evidence of explaining this what happened. The man came out, he went on his life, he explained to the whole world that this is what transpired between me and PS, that bastard. The PS also went in one of the platforms and said what happened was just business. It did not have anything to do with J4M. What else were they actually looking for? What else did they actually want from him? If not to take his place. And they asked them, who is the replacement? Wọ́n láwọn ní replacement. Just like somebody said, we did not appoint him. Nobody appointed him. The only person I thought appointed him was Baba Mohbad. Ẹni tó bá dẹ̀ mọ àti wáyé Olúràngún, ó ló máa mọ àti lọ ẹ̀ náà. Do you understand? Ẹni tó bá mọ àti wáyé Olúràngún ló máa mọ àti lọ ẹ̀. Even when all of us here, let's be sincere, when all of us, including those of us that we think Gurexy has not done anything wrong, if all of us, if we decide and say Gurexy must go, if Baba Mohbad said or says otherwise, Gurexy will stay. Do you understand? Gurexy will stay. That's the truth. So I don't know why it's difficult for people to understand. So Gurexy staying or going is not left to us. It's left to Baba Mohbad that appointed him in the first place. It's as simple as ABC. No data, no peace. It's possible you have been shouting, Baba must lay low, Baba must lay low. Let Baba decide if he wants to lay low or not now. Do you understand? When the issue of Iya Mohbad came up, some of us are shouting that Baba must not accept her. Some of you are shouting that Baba must accept her. At the end of the day, Baba made his decision. So Baba should be left to make his decision concerning some certain things. Those things are his privacy. The decision lies on his shoulders. So there's no point drumming this bit of war and trying to destroy him.
Mr. Great, Mr. Vengeance, Mr. Vengeance, let me say something. Let me say this here. When justice, according to what Yes and Amen just said now, when justice for Mohbad was hot, I mean, when it was hot, now something happened. There is this person. I'm not going to disclose too many, yeah. There is this individual, right? He was supposed to follow Gurexy and someone and someone to somewhere. Do you know that that person, right? When they were about to get to the place, the person stood far off. The person stood far off. It was only Gurexy that went to that place.
Imagine you are a boneless individual.
The person stood far off. I mean, when I say far, I mean very, very far.
He was afraid for his life.
It was only Gurexy.
Imagine.
He was afraid. It was only Gurexy that went with that the other person. So some of these people, when they are saying, "Oh, no, see, oh, no."
No, posterity will judge them now.
Baba is blocking help. I mean, sorry, Gurexy is blocking help for Baba. That time would have been different. They brought this, since we are not buying the first one they brought, ó ń gbowó, ó wà lórí payroll Pierce.
They join this one to it, maybe it will be okay for us to say, ah, bóyá alágbára kan láti change Gurexy, of which àti ẹ̀ lágbára yẹn. So all these things has been planned somewhere, and that's take me back to that message that God's protection sent to PS after she said, "Did you see the way they are believing everything I'm saying?" So he's trying to convince, telling that man that I'm doing my job, oh, the way you have paid me. Thank you. The Gladiator Yemi, go ahead.
Thank you so much, ma. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, sorry o, I greet everybody. Ah, farabalẹ̀ ni. They've been pushing the narrative, but yes, and name ti bust everything. I was typing it in comment section. Ẹni tí wọ́n fẹ́ lò, wọ́n ti ń dọ́gbọ́n tì síta fún yín. But àwo bẹ̀ because a farabalẹ̀ fún wọn. This same person, òun ní ìgbà tí òun àti Yomi Fabiyi, when they are still working together, tí Yomi Fabiyi wá ní just little problem tí máa yẹn sọ pé wọ́n fẹ́ pa òun.
Kí wọ́n tó Sorry, Gladiator Yẹmí, kí wọ́n tó ba ayé Yomi Fabiyi jẹ́ àbí kí wọ́n tó ba ayé ẹ̀jẹ̀?
Ní Yomi Fabiyi wá travel, Yomi Fabiyi wá wá sórí platform wá ní à alágbájá, ṣebí mo sọ fún ẹ pé wọ́n fẹ́ pa mí. Ah, ó ní rárá o, mi ò mọ nǹkan kan pẹ́ o, tòró wà níwájú ọ̀gá ẹ̀. Ó bẹ̀ sí ní ah, Yomi Fabiyi ní ah, bó mo sọ fún ẹ, ó ní mi ì lè parọ́ fún yín sẹ̀, mi ò mọ nǹkan kan pẹ̀ yẹn ni ẹ̀ ẹni yẹn again. Ó wá rí pé Yomi Fabiyi tún ti fẹ́ máa come up lánàá lórí platform The Music, ó tún ti sáré wá gbé súnmọ́ Yomi Fabiyi, ó tún ti ń praise ẹ̀, ó tún ti ń praise, ó tún ti ń súnmọ́ ẹni yẹn. Kẹ̀dẹ̀ lọ́fẹ́ tà fún ẹ̀yìn nísìn, wọ́n ti ń nà sí yín tó lè replace Gurexy. At least Nàìjíríà ló wà, kò síbi tí bàbá fẹ́ lọ tí ò lè tẹ̀lé bàbá lọ igbá tàwo.
Àti máa rí information wọn náà wá ayé wọn dẹ̀ máa fọ́n síbẹ̀.
Thank you, ma. Wọ́n ti máa ń sọ fún yín láti jọ́ ọjọ́ wípé ẹ̀ ń gbé nǹkan gbẹ̀yìn àwọn ò gbọ́ information, but ẹ bá ní ìdòwò ẹ̀ ń wá, but ẹ̀ listing. Tẹ bá wá notice nígbà tí God protection sọ̀rọ̀, ẹni yẹn náà ń back ẹ̀ up pé okay, onísùúrù, Gurexy, can I ask you a question? How much did you collect? Tí Gurexy bá fẹ́ sọ̀rọ̀, ìyẹn náà tún gbà lẹ́nu ẹ̀, ìyá wọn tó tẹ̀lé wọn wá, ìyẹn náà ṣe ṣe rí gbogbo bí gbogbo kìíní yẹn ṣe lọ. Ah ah, ah, farabalẹ̀ ní irú nǹkan bí Gurexy ṣe rí sákù yẹn. Ìkan náà wọ́n dẹ̀ tún ti plant kan sórí fóònù tó ń pè ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó ń fún wọn ní backup. Ẹsẹ̀kẹsẹ̀ ó yẹ kí Gurexy kó drop ni, but Gurexy ó tún dà sí ẹ̀fẹ̀.
Iná tán dá fún ẹyẹ gúnugún ni.
Bẹ́ẹ̀ ni Gurexy tún ó tún dá Gurexy tún wọ́n ṣe emphasize lórí Gurexy, Tóyin Peperempe, Gurexy, Tóyin Pepe.
Ẹyẹ míì náà fi ń sun.
Wọ́n wò pé kí ni mission, kí làwọn méjèèjì yìí, kí ló ṣe fún yín? Ṣáwọn ni àwọn gangan ni ìṣòro yín ni, àbí kí ni problem yín? Tó bá ti sọ síwájú bẹ́ẹ̀, wọ́n tó bá ti pe Gurexy o, wọ́n tún ní á ní àti Tóyin Peperempe mu náà. Ah, àwọn tó kù tẹ́wá mention yẹn ń kọ́, àwọn yẹn lè sọ̀rọ̀ lórí wọn, but just because they have plan, they have target láti pé these two people, àwọn nìkan ṣáà máa hammer lórí panelist yẹn náà again. Wọ́n tún wá ní wọ́n send text message or maybe a chat sí this same guy wípé bí ó ṣe wà lórí panelist yẹn o, this God protection ó ń chat pẹ̀lú PS pé kí bọ̀bọ̀ yìí kó kà á níbẹ̀. Ó ní kó má jẹ́ kó sọ̀rọ̀ lọ bẹ̀. Ṣe ti rí gbogbo plan yẹn bẹ́ẹ̀? But wọ́n lè máa ó lè máa láàmà mọ́ Gurexy lórí mọ́ gbogbo nǹkan tó ń sọ lórí, ìyàwó náà gbé látòkè, àwọn ṣáà sọ pé mi gbowó, gbogbo ẹ̀ wọ́n plan ẹ̀ ni. Bọ́n wá lo parrot ẹlẹ́nu pépépépépé tó lè sọ̀rọ̀, ẹlẹ́nu pépépé tó lè bá wọn ṣe. Wọn ò fẹ́ ṣe lórí platform tí wọ́n wá gbé wá síbi tó yẹ pé yes, wọ́n á lè fòun tẹ̀tẹ́. Plan yẹn lágbára, ṣùgbọ́n Ọlọ́run bà gbogbo ẹ̀ jẹ́. Wọn ẹ̀jẹ̀ tí ìdẹ̀yìn o, another one tún bọ̀ o. Mo dánu dúró ná.
Tẹ́ni tí leader A bá ní tóun bá ṣe báyìí lọ́jọ́ Monday, mi ò lè ṣòwò ṣáàtì o, àwa la ṣe ti kinní kan o, èmi ò ní ṣe kinní
Bẹ́ẹ̀ ni mà, tó bá tún máa sọ wá ní ó tiẹ̀ ti sún mi gan sẹ̀mí ò tiẹ̀ ṣe mọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Irọ́ náà dẹ̀ ni wọ́n tún sì ń bọ̀ lọ́la o.
Leader B máa bá dáhùn, tẹ́ bá ti kúrò báyìí, èmi náà ń tẹ̀lé yín ni.
Tẹ́ ẹ bá ṣe kúrò báyìí lèmi náà ń tẹ̀lé yín.
Irọ́ ni gbogbo ẹ o.
Màá ní wọ̀ Ọlọ́run. Ó daṣẹ́ wá ń threaten bàbá.
Ẹjọ́, ta ni bàbá pè wá? Ta ni bàbá ní kó wọn máa bóun sọ̀rọ̀? Ká má ti sọ̀rọ̀ kan, mi ò tiẹ̀ ṣe mọ́, mi ò tiẹ̀ ṣe mọ́. Tọ́ba dá, ẹ má bínú, ẹ̀yin là ń wò ó, ẹ power tap, ẹ power tap, follow the
Ìyẹn náà ń pè ní reverse psychology.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò lè ṣe mọ́. Ẹ káalẹ́ gbogbo family. God bless you all.
Reverse psychology.
You all have done so well. In fact, I can't sleep since 3 days ago pẹ̀lú gbogbo àwọn narrative yìí. Ẹ wo mà, I use this opportunity to say good evening, everybody. Good evening, ma, Mommy Lone Ranger, Mommy Yeye Babagunwa, Sister Tale, Barrister with no, kí ni BJ pè yín yẹn náà? Barrister with no courtroom, is that it? Anyway, each my person.
Barrister tó ní chamber.
Barrister tí ò ní chamber.
Barrister tí ò ní chamber.
Mo máa sún gbogbo yín o, I will sue all of you.
We'll be expecting your petition. Sister Toyin and Sister Yemi, I salute you all. And everyone at the comment section. You guys, in fact, you are such a warrior. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. A ti bẹ̀rẹ̀, a máa parí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀mí wa báyìí la fi máa gba justice yìí lórúkọ Jésù. You know what? Ṣé rí gbogbo ọjọ́ ìjẹta yẹn, it was like a drama. I've been blocked from that platform. So, but I bless God that Nemoli was able to play it as it was going over there to me, to us. Listen, in as much as they try to cover what they are doing, Ọlọ́run ò bò wọ́n. Ọlọ́run ò bò wọ́n rárá rárá. Kò séèyàn kankan tó ń lọ ṣẹ́rí gbogbo ìhàlẹ̀ mò ń lọ, ó ti sú mi, àwa jẹ́ irọ́ ló pa, because nǹkan tí mo dẹ̀ ṣe sọ pé irọ́ ló pa níjẹta, níbi tán ti rò bí àwọn bẹ́ẹ̀ ni, níbi tán ti rò bí àwọn ti ń fẹ ìdí Gurexy, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé so èmi kàn tiẹ̀ jókòó sí bíbá yìí, ẹ̀yin wá ń pín owó lẹ́yìn. So èmi tiẹ̀ jókòó sí bíbá yìí, mo wá ń béèrè lọ́wọ́ ara mi.
Mummy ire àánú, ẹ tètè, mummy ire àánú, ẹ tètè
Ṣé
Àwọn náà fẹ́ gbà ní.
kí mummy Jíbèbè o. Ẹ kí mummy Jíbèbè kó tó já yín bọ́ o. Ẹ kí mummy Jíbèbè.
Ah, mummy G-Babe, yé èmi ti bá mi. Ìyá G-Babe, God bless you, ìyá mi. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ takuntakun. Mi tí ẹ wo bẹ́ẹ̀ ni, ah, ẹ̀yin dẹ̀lẹ́ fún mi láyé o. God bless you, ma. I love you with the love of God. You are doing good. Oh, God bless you. Yeah. Pé àwọn dẹ̀ ń jókòó síbí báyìí, ẹ̀yin dẹ̀ ń gbowó lẹ́yìn. Mo wá rò pé owó gangan ló ń dùn yìí. Ṣé owó tí wọn ò pín kàn yín ni? Àbí pé àwọn kan gbowó, ẹ̀yin ò rí gbà? Ẹ má jẹ́ ká tanra wa, kò sí kankan nínú wọn tí ò gbowó.
Mummy Àánú. Mummy Àánú. Wọ́n dẹ̀ tẹnumọ́ o. Wọ́n ní ṣé Yọ̀ọ̀kì gbowó? Ṣé Yọ̀ọ̀kì gbowó?
Kò ẹ because wọn àwọn fẹ́ shame àwọn tó àwa, wọ́n fẹ́ shame gbogbo àwọn tó wà for true justice. Òun lẹ ṣe rí wípé ti Gurexy ni wọ́n pariwo mọ́, ti Tóyìn ni wọ́n ní ìyẹn náà mú dání, Tóyìn náà gbowó. Àwọn tó ti gbowó kan tó lọ kọ́ lórí Perry, gbogbo wọn ló ti gbowó. Àyànfẹ́, name them. Ṣé wọ́n crucify wọn bó ṣe crucify àwọn títí bíbá yìí ni? Ẹ̀ṣẹ̀ kan náà ní everybody ṣe, ẹ̀ṣẹ̀ kan náà. Nǹkan tó kàn ṣe Arífá ni pé Arífá turn against bàbá. Àbá máa mú bí gbogbo wa ṣe mú yìí, he turn against the man. Is according to bó ṣe wí, orí bàbá kò kí mọ́. Gbogbo wọn sọ pé ó lọ jẹ ẹ̀wà kan wá fún justice, kò jẹwà, ó jẹwà iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, nítorí ìgbà tá a dáwó fún pé kán fi gbagba lọ́ọ̀yà kan kókó mú àwọn evidence wá tó jẹ́ káwa gan believe pé òótọ́ lòun sọ, àṣẹrọ́ ló wá ń tà fún gbogbo wa nígbà yẹn. Dẹ̀ ní gbogbo wa náà castigate ẹ̀ because a wò pé ìkan nínú wa ni. Kò sẹ́ni tó bá Arífá jà, kò sẹ́ni tó bá Arífá jà pé nǹkan tó ṣe ò dáa. Nígbà tó lọ tó dé, àtúnfọwọ́ welcome ẹ̀ ní, even though we know wípé ó ti dalẹ̀. Ìmọ́lẹ̀ là ń sọ nípa ẹ̀. Òkùnkùn ò lè borí níbi tó bá wà. Ẹ lè mú irọ́ mọ́. Just like York Daddy will say, stay true, stay the truth, má hard mọ́, má dẹ̀ yọ kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn náà ti gba owó pátápátá, dórí adá, dórí gbogbo wọn lọ́hùn pátápátá.
Nígbà tí protection, God protection tó ń ro ẹjọ́ yìí lọ́dọ̀ Paparano lọ́jọ́ yẹn, nígbà tó kúrò lọ́dọ̀ Comfort abilebo ló ti kúrò. Papariano ìjókòó gbóná mọ́, ó dúró sẹ́yìn sí tiẹ̀ ni, kò lè jókòó mọ́, kò lè jókòó mọ́, because bó ṣe ń sọ tó bẹ́ẹ̀ ló ń pariwo, ló ń pe bọ̀bọ̀ PS yẹn pé kó jẹ́wọ́, ṣótọ́ ni àbírọ́ ni. So everybody across the board ni wọ́n ti fún lówó yẹn, ṣùgbọ́n àwọn kan ń ṣe iṣẹ́ yẹn. Ìjọ́ wo lẹ ti gbóhùn? Ìjọ́ wo lẹ ti gbọ́ ohùn God protection? God protection tó bó ṣe máa ń ṣe falafala falafala falafala, ìjọ́ wo lẹ ti gbúrú ẹ̀ tó ti ké bó ṣe máa ń ké yẹn gbẹ̀yìn? Ó ti pẹ́ tó ti ké bó ṣe máa ń ké yẹn gbẹ̀yìn, because ó ti jẹ dòdò, kò òótọ́ kò lè máa bú ọmọ yẹn mọ́ bó ṣe ń bu, kò lè máa ṣépè fún mọ́ bó ṣe ń bu. Ìwọ ni ìwọ lè bí ọmọ lórí CID. Are you a certified CID? Ilé school wo ló lọ tó ti máa lọ bímọ fún yàn? All because o fẹ́ gba òótọ́. Gbogbo òótọ́ òun tó ti wá gbà, ibo ló kó sí? Ibo ló kó gbogbo òtítọ́ tó ti gbà lọ́wọ́ PS? Ọ̀dọ̀ ta ló kó sí? Àwọn míì gba owó, wọ́n yìí ń sọ òótọ́ wọn lọ. Àwọn míì gba owó, wọ́n ṣe 360 degree U-turn. Gbogbo àwọn tó jókòó tó fẹ́ fi onílé dípò Gurexy yìí náà, gbogbo wọn náà lọ́wọ́ ti kọ́wọ́ kọ́ fi àkọ́bí ọmọ wọn ṣépè, kọ́ fi àkọ́bí ọmọ wọn ṣépè tí wọn ò bá ti gbà. Gbogbo wọn pátá ni wọ́n ti rà, so wọn ò kàn lè gbé bọ́ síta mọ́ ni. Àìwo ni mo fẹ́ lọ, mo fẹ́ lọ padà sórí Facebook náà, Tàdé wo bó ṣe lọ ọkọ̀ gbé justice for Mohbad sílẹ̀, kó mú nǹkan míì. There is a thousands of topics ló wà níta ń bẹ̀rẹ̀ ta lè sọ. Ṣé àwọn ọmọ ọlọ́mọ tí ìjọba dà sí ẹ̀wọ̀n lẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ táwọn èèyàn sọ ni? Àbí bọ̀bọ̀ tó ṣe mú pé gbogbo bó ṣe ń bó báyàwó ọba sùn ló ń báyàwó ìjọba sùn, tó gbogbo àwọn story tó ń lọ níta? There is a lot of story out there tí gbogbo yín mọ̀ pé lè sọ, ṣùgbọ́n ẹ ṣẹ̀fẹ̀ takú sórí ọ̀rọ̀ justice yìí. Why? Because ẹ ti rí ibẹ̀ wípé oúnjẹ wà níbí báyìí, ìkòkò ọbẹ̀ kankan lẹ fẹ́ jókòó tì í. Ok, nígbà tí wọ́n wá tún wá sọ̀rọ̀ díẹ̀ síwájú lẹ́ni, mo wá tún wá rí nǹkan tó ń jẹ wọ́n bíi cancer níbẹ̀, because bàbá tẹni kó lọ ṣe studio, kò ní lo studio títí yín mọ́ náà tó bá ti ṣe studio títí ẹ̀. So ṣé kò wà ní níjà àti kùnsínú nínú ni? Ṣe bá ẹ ṣàdọ̀dọ̀ bàbá, ọ̀dọ̀ yìí bàbá ti ṣe orin alákọ̀ọ́kọ́ tó ti kọ orin mi ò lágbára, Jésù fún mi lágbára, ènìyàn ní mi ò lágbára. Nígbà tí bàbá ti wá bẹ́ẹ̀ ni ìyá mi
Ọ̀rọ̀ orin tẹ́ ẹ dárúkọ yìí, mọ́mí rẹ̀ àánú tá a bá ṣí ṣápítà yẹn, àní lè kà á tán, ẹ kàn máa sọ̀rọ̀ lọ.
Ó dà, kò burú.
A nílé kà á tán o, ẹ máa sọ̀rọ̀ lọ.
God bless you. So bàbá tí bàbá wa bá wá di ẹni tó ní tí ò fẹ́ wá lo títí wọn mọ́, tó ní títí ẹ̀ àbí tó ní better offer, ṣé kò ní mú kò sínú dání? Of course, ọ̀nà kan dín bẹ̀ yẹn, ọ̀nà kan dín níbẹ̀ yẹn, gbogbo tó máa mú jà àti ìjà àti ìbínú, gbogbo ẹ̀ ló máa mú dání. Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan lè bọ́ síta kẹ́ wá ja ìjà yẹn bó ṣe wù yín. Ọ̀dọ̀ èèyàn kan náà lè ti máa gbà wọlé sí bàbá lára. Òun dẹ̀ ní gbogbo play yìí. Èèyàn kan tó ti wá lálẹ́ yìí, ẹ wọ́n ra mọ́tò, wọ́n ra mọ́tò fún ìyá Mohbad. Ẹ mo ní ṣé wọ́n ti kọ́lé fún ni? Ó ṣe jẹ́ gbà tí DNA dé yìí náà ní gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀. Why now? Ṣé ẹ ṣe fẹ́ máa fún wa ní topic tá a máa rojọ́ lé lórí, tá a ní lè sọ the right thing, tá a ní lè sọ, tá a ní lè máa rojọ́ nǹkan tó yẹ ká rò? Ẹ ṣàfẹ́ máa fún wa ní topic, wọ́n tún ti fún bàbá ní mọ́tò, wọ́n tún fún ìyá Mohbad ní mọ́tò. Ìbá ò nìyẹn ṣe kàn wá? Tọ́ bá òun gan kọ́ fún lọ́rùn, kọ́ gba ìtẹ́ Ọlọ́run fún un. Òtítọ́ ló bẹ́ẹ̀ ni, òtítọ́ ló máa lékè irọ́. Bọ́lọ́run ṣe dá ayé nìyẹn, kò dẹ̀ lè yí padà. Òtítọ́ ló máa lékè irọ́. So ẹni yìí ó ti ṣe 10, wọ́n kàn wá mú ẹ Tóyìn gbowó, ó lọ bẹ̀bẹ̀ fún ni. Ẹ kí lórúkọ ẹ? Gurexy náà gbowó, ìwọ wá gba owó, wá ní wọ́n fẹ́ dáwọ́ tiẹ̀ padà fún bàbá. Who does that? Kí ló gba owó yẹn fún? Ṣé bàbá ní kó lọ bóun gbowó wá lọ́wọ́ PS ni? Ṣé bàbá rán ẹ níṣẹ́ ni? Ó ti lè bá Bukky Jesse sọ̀rọ̀, ó ò jẹ́ kí Bukky Jesse mọ̀ pé ó ti ń gbowó. Bukky Jesse ti pé, ó ti pé PS yìí láti how many weeks ago yet.
Mọ́mí mọ́mí àánú.
Ẹ sọ fún wa wípé ẹ ti mọ̀ nípa ti PS o. Ẹ sọ fún wa wípé PS ti gbowó, ẹ ó ń ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú ẹ o.
I mean, ṣebí Bukky Jesse mọ̀ ẹ́ nà. Ó ò ṣe lọ wọ inú inbox ẹ̀ lọ àbí kò gba nọ́mbà ẹ̀, kò ní iṣẹ́ tí mò ń ṣe ní kọ̀rọ̀ lélẹ́yìí o. Gbogbo ẹ̀ wá tú síta tán, ẹ wá fẹ́ lo orúkọ Gurexy àtọrúkọ tó yà àwọn méjì yẹn, ẹ wá kó wọn, àwọn ló fẹ́ fi palẹ̀ mọ́.
Celebrity ni wà náà, easy.
Mummy rẹ̀ àánú, mo fẹ́ sáré sọ point kan o.
God bless you, ìyá mi.
Mummy rẹ̀ àánú, wọ́n ní wọ́n fẹ́ kó 510,000 yẹn fún bàbá.
Ìyá mo wà pẹ̀lú yín. Rárá, bàbá ò gbọ́dọ̀ gba owó yẹn.
Ẹ ní sùúrù, téèyàn bá ń parọ́ fún yín gan, ẹ̀ kí ń mọ̀ tó lè dán wò. Gbogbo owó tó wà lákàntì ẹ̀, ẹni kò ṣí bóyá ó pé 510. Ṣẹ́rí àwọn tó ń irọ́ lè pa ayé wọn, irọ́ ó lè pa ayé wọn run.
Gbogbo àkáǹtì ọ̀hún mà.
Irọ́.
Wèrè ti ná owó yẹn, ó ẹ̀ṣẹ̀ máa dá fún ni.
Aha. God bless you. Kó lọ mú àkáǹtì ẹ̀ wá bó ṣe gba owó yẹn lẹ́ẹ̀mejì, kó dẹ̀ fi hàn pé kò ná. Number one. Number two, gbogbo ọ̀tẹlẹ̀múyẹ́, gbogbo òótọ́ tó ti wá gbà lọ́wọ́ PS,
Can I step in, please?
kókó síta kárí àti ẹ̀ wá nídìí ẹ̀gan mọ́sìn à nídìí àwọn àwọn stop.
Can I step in? Can I step in?
Mummy rẹ̀ àánú, ẹ béèrè lọ́wọ́ Vengeance.
Yes sir. Ma.
Sorry, ma.
Mo ti béèrè fact yẹn níbi tán ti ń sọ lánàá. Vengeance wà ń bẹ̀.
Aha.
Mo ní what are the facts?
Sorry, ma. Please, can I step in?
Ẹ jọ̀ọ́ sir, my senator, God bless you. Kò gba nǹkan kan, ó gbowó láti wá destroy àwọn méjì tẹ́ dárúkọ ẹ̀ yẹn ni.
Yes, ma.
God bless you.
Ó gbowó láti wá destroy àwọn méjì.
All right.
My senator, I doff my cap, go ahead.
Okay, thank you so much, Mommy Manager.
Because this man is so convenient.
Mommy Rani,
Ish wo ṣo ló fẹ́ paná mọ́ mi lára o.
ẹ má bínú, ẹ má bínú, ma, ẹ má bínú, ma. Ẹ jẹ́ kí n sáré step in.
All right, I'll let you go.
Yeah, thank you. Let me quickly address something, ladies and gentlemen, and over 200 people on this platform. And then I appreciate everybody in the panel, everybody in the comment section. I appreciate you all. And those that are tapping, sharing the lives, I appreciate you. Now, let me quickly make something clear. Something happened some couple of minutes ago, and you saw the way everything happens. Some people were offended, some people were not offended. Some people were like, "Oh, calm down, this and that." Now, was it necessary? Yes, it was. Was it good that what happened happened? Yes, it was good that it happened. In this justice for Mohbad, people have come, people have gone. People have penetrated into our midst.
Provoked in these conversations about me. He has called his mother. Now the woman has gone. I don't know who he's going to call next when I'm finished with him.
Right from day one, when he was my friend on Instagram, right?